Jẹ́ á tún máa kíra wa kú ojúmọ́ o. Ẹ sì já máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Òní ni ọjọ́ 10, oṣù kẹwàá, ọdún 2025. Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n rí nǹkan mú bọ̀. Wọ́n ní àrọ̀ ní wálé, Oníkòyí ò sinmi ogun. Ńlọrọ̀ tó wà ńlẹ̀ nípa àwọn Fúlàní agbébọn àtọ̀sẹ́ tí wọ́n ń ṣe ní tìbútòrò ilẹ̀ Yorùbá, èyí tó kan àwa jù nú. Wọ́n ń ṣọṣẹ́ káàkiri Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n wá gbé ọṣẹ́ wọn àti oró wọn, wọ́n gbé wọlé Yorùbá. Léyìí tó ṣe wípé ọṣẹ́ wọn ti kọjá ẹnu ààlà, ó sì kọjá ẹnu bodè nípa àwọn ọṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Léyìí tí ọmọdé àtàgbà wa ń pariwo, tí ó sì sí ọ̀nà àbáyọ kan gbòógì kan lórí ọṣẹ́ táwọn Fúlàní ń ṣe nílẹ̀ Yorùbá. Tí a bá gbàgbé, ní nǹkan bíi ọdún mélòó kan sẹ́yìn, kó tó di pé ìbò ààrẹ tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dé, ariwo tí à ń pa, tí gbogbo ọmọdé wa, àgbà wa, orin tá à ń kọ iná ní Yorùbá Nation. Akọrin náà, gbogbo ayé bá wa dá, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ni wọ́n gbà tá a kọrin, tá a dárin Yorùbá Nation. Ṣùgbọ́n ṣàdédé bí orin Yorùbá Nation ti bó ṣe ṣẹ́yọ, bẹ́ẹ̀ náà ni ó wọlé, kò jẹ́ fa green music. Ààrẹ èèyàn kọrin Yorùbá Nation mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó múra kankan lórí ọ̀rọ̀ Yorùbá Nation gbà náà, nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ó fi wọlé, gbogbo ohun tí a ṣe tí ilé fi jó, gbogbo ẹ̀ náà wọ́n jẹ́ àmà. Tí Yorùbá bá ní ta ṣe tí ilé fi jó, tí ilé bá jó, gbogbo nǹkan ni ó ti jó. Àní mọ̀rú nǹkan náà tó jó ráúrá gbà. Nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe. Àṣírí tó pamọ́ ńlá, gbogbo ẹ̀ lẹ́jà mọ̀. Àwa gbúrò nǹkan kan nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Máa rọ́pọ̀lọpọ̀ àwọn tó ṣe pé wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́ ńgbà náà, tí wọ́n á pa lọ tara bọ òṣèlú, ṣe pé wọ́n lọ sí kàǹpé olóṣèlú ni, wọ́n gbowó lọ́wọ́ àwọn olóṣèlú ni. Ará àwọn tó lọ Èkó, ará àwọn tó lọ Àbújá, a sì ráwọn tí wọ́n sunkún pé wọn ò fáwọn ní nǹkan kan dòní náà lórí rẹ̀. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation náà nìyẹn, tí gbogbo aráàlú sì tẹ̀lé. Torí tí wọ́n bá bọ́ sí orí social media, yan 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 lẹ́nu wọn máa ń mú bí abẹ. Àwọn èèyàn wa yìí náà ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí lórí Facebook lẹ́ẹ̀ máa wò mí lórí TikTok. Ẹ dẹ̀ máa bá wa share ètò yìí fún àwọn èèyàn. Bákan náà, kó tó di pa wọnú ètò ní tààràtàrà, ẹ má jẹ́ á gbàgbé December 28 ní àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá tá a ti bẹ̀rẹ̀ sí ní sọ nípa ìtàn àti àṣà wa àti ìlàkàkà wa kí Yorùbá má bàa di ẹni ẹ̀yìn. December 28 ni. Àwa tá a bá fẹ́ dá sí, ẹ lè pè mí lẹ́yìn ètò sórí 08023687432 náà ni ẹ fi pè mí, 08023687432. December 28 ní ètò ńlá ní ìlú Ìbàdàn náà ni ó ti wáyé. Yorùbá Nation, Àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀, kí ni èrò wọn? Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ là ń dálẹ̀ tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́, kò ní mọ agenda àwọn tó dá ẹgbẹ́ lẹ̀. Àwọn tó dá ọ̀rọ̀ ṣe Yorùbá Nation, ṣe Yorùbá Nation lẹ̀, kí la dá a lẹ̀ fún? Sáwa náà fẹ́ fi kówó jọ ni, àbá fẹ́ fi máa gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, àbá fẹ́ kí wọ́n fi lè mọ̀ wá láwùjọ, àbá fẹ́ ṣe nítorí ìfẹ́ ilẹ̀ Yorùbá lóòótọ́? Lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá a gbé lẹ́ngbà náà, àmúra tó sì rinlẹ̀ nígbà ọ̀yá ni fashion ń póríṣiríṣi. Àwa mọye speaker tá a ní lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́lẹ̀ bá jáde yóò sọ̀rọ̀, béyìí jáde yóò sọ̀rọ̀, bí tọ̀hún jáde yóò sọ̀rọ̀. Àwa fi ọ̀rọ̀ sẹ́nu ẹnìkan, òun kálukú kàn ń sọ tiẹ̀ ni. Débi wípé àtẹni tí ọmọ tó sáńlé àtọmọ tí ọ̀gbọ́n júmọ́ bàbá àtìyá rẹ̀, òun náà sọ̀rọ̀. Àtẹni tó yẹ kí wọ́n kọ́ lédè, òun náà sọ̀rọ̀. Kò wá sí ẹ̀kọ́ kankan. Nígbà ó tún yá, orogún òwò tún dé ńbẹ̀. Àwọn tí wọ́n bá rí pé àwọn kan ti ń ní follower jura wọn lọ, wọ́n tún bẹ̀rẹ̀ àjàtúkàǹtàgbáàrí ni lórí social media. Gbogbo wọn sì lọlẹ̀ wám. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Yorùbá Nation wá gbé jáde ńgbà náà, àwọn lọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n di fracas lónìí, tí wọ́n di blogger lónìí, tó ṣe pé ní tó kàn wọ́n àti ní tí ó kàn wọ́n ni wọ́n ń gbé. Tó kàn wọ́n àti ní tí ó kàn wọ́n ni wọ́n ń gbé. Ẹ kàn rí wọn lórí social media 3 hours, 2 hours, 3 hours, 5 hours, 7 hours. Kí lẹ̀ ń ṣe? Ẹ níṣẹ́ ni. Kà máa rojọ́ mátábátábátá torí kí ni? Owó tá a fẹ́ rí lórí social media. Now, ariwo Yorùbá Nation lọlẹ̀. Èmi wà lára àwọn tó ń pariwo Yorùbá Nation, ṣùgbọ́n on different way. Èmi ò sínú campus ẹnì kankan. Kílẹ̀ Yorùbá kó wà lómìnira, ká ní lọ síwájú. Èmi sì sọ pé bọ́pẹ́ bóyá ni á pilẹ̀ pín. Because gbogbo àwọn tó ń darí wa lọ́wọ́ lónìí, wọ́n lọ. Ọdún 10 ni o, 20 ọdún ni o, 30 ọdún ni, 50 ọdún ni o. Ó pẹ́ jù 70 years. Á pín, à ń bẹ láyé àsí láyé. Èmi ò sì gbàdúrà kí n wà láyé ní 70 years sísìn. Ó pẹ́ jù 70 years. Ilẹ̀ Yorùbá ó pín, orílẹ̀-èdè yìí ó pín. Ilẹ̀ Yorùbá ọ̀yà yóò lọ kú lára wọn. Apariwo ńgbà náà, mi ò sínú kánkọ̀sì ẹnì kankan. Tèmi ni pé n tó bá dáa fúnra mi là ń wá. Gbogbo àwọn tí wọ́n jọ wà nínú the same group náà, wọ́n tún bára wọn jà. Nígbà ọ̀yá, igbó tó tiẹ̀ wá le jù, igbó Onítìrí. Ẹ̀dùn, níbo nìyá Onítìrí wà náà? Igbó ìyá Onítìrí àti bàbá Bánjí Akíntóyè. Bàbá Bánjí Akíntóyè sì ń gbójú ta lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n dágbó méjì. Lẹ́yìn ọ̀rẹyìn, àjàtúkàtàgbáàrí náà ni. Ikọ̀ tí Dúpẹ́ Onítìrí ni àwọn tó fẹ́, àwọn ní reclaim, proclaim, àwọn ni wọ́n fẹ́ gba ilé ìjọba lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé tí wọ́n kàn fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Tí wọ́n láwọn fẹ́ gba secretariat Ìbàdàn. Èmi ọmọ ẹ̀sìn ní ìyá Dúpẹ́ Onítìrí kàwé. Látìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, èmi gbogbo yín lérí ńgbà náà ni. Ìyá Dúpẹ́ Onítìrí dà? Ó yẹ kó wà ní ẹ̀ ń bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ leader wọ́ ló wà á. Èmi mọ ráwọn ọmọ ẹ̀. Wọ́n sì kó bọn, wọ́n kó àwọn irinṣẹ́ wọlé. Àwọn bíńkì ni wọ́n fi gbàjọba lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé ní Ìbàdàn.
Tí second mechanized, ọwọ́ kejì iléeṣẹ́ ológun Nàìjíríà ń bẹ ńbẹ̀. Má ṣe o. Gbogbo rádaràda, rándanràndan àti ẹ̀tànjẹ àti irọ́. Ẹ̀yin lẹ wá fi àṣírí Yorùbá hàn pẹ́nu Yorùbá ní. Wá tú àṣírí ara yín tàgbé kìkì ẹnu ni yín. Ẹlòmíì bọ́ta lórí social media, á da gbogbo ẹ̀rú ni, ogun ti yá o. Àmọ́ bẹ́ẹ̀ wọ́n flag wa ni o, bí nẹ́tíwọ̀kì Starlink wa ni o. Ọlọ́run ó kò ṣàánú wa lórílẹ̀‐èdè. Tí wọ́n bá wá ń lérí, tí wọ́n ń léka lórí Facebook, àwa máa ń wò wọ́n báyìí ni. Èpè lẹ́yìn iná jagunjagun orí afẹ́fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹnu. Ó wá di wípé nígbà ọ̀rọ̀ Yorùbá Nation dé, ó wá bẹ́ẹ̀, ó sì lọ bẹ́ẹ̀, a sì gbọ́ nǹkan kan mọ́. Kò sí pé ibi tá a bá dé rè, a ní blueprint lórí tá à ń ṣe gan láti ilẹ̀. A pè wọ́n ṣàkíyèsí ńgbà náà, a ní ẹ wá. Kì í ṣe pé ńgbà tí ọ̀rọ̀ òṣèlú míì bá dé lẹ́tọ̀ọ́ wá bẹ́ẹ̀ ta lẹ́wàá mọ́. Ẹ rí ẹjọ́ di 2026 nísìn, wọn ó tún bẹ̀rẹ̀. Ẹjọ́ tún di 2026 nísìn, wọ́n bẹ̀rẹ̀ gbà, wọn ó tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation. Adẹ̀sọ́ngbà náà pé ẹ wá ní tá a lè ṣe. Ward ní òṣèlú ti bẹ̀rẹ̀ ní Ìbàdàn tá a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wa tí Ìbàdàn jẹ́ olúìlú rẹ̀, 351 ward la ní. 351 ward la ní. Mo rò pé ẹ gbọ́ mi. 351 wards la ní, torí pé a ní 33 local government. A ní 33 local government. Àwọn ibi tí wọ́ọ̀dù bá ti pọ̀ náà ni wọ́n máa ń jẹ́ 12. Ẹni tí ó wàá ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àbẹ́ni tí ó ṣe ààrẹ lórílẹ̀‐èdè, ó gbọ́dọ̀ nípa nínú 351 wards yẹn. 351 yẹn. Ẹni tí ó ṣe gómìnà, tí ó ṣe president ní Nàìjíríà, ó gbọ́dọ̀ nípa nínú 33 local government yẹn. Ìyẹn ènìyàn wà máa jẹ́ wípé ẹsẹ̀ pùpù láti ń bẹ̀rẹ̀ lánìtò. Èyí dá la fẹ́ ṣe Yorùbá Nation, ẹja bẹ̀rẹ̀ látẹsẹ̀ pùpù. Gbogbo àwọn wọ́ọ̀dù wọ́ọ̀dù báwọn olóṣèlú ṣe ní ká ní local government, a ní àìbẹ̀rẹ̀ nǹkan kan, a rí nǹkan kan bẹ̀. Yorùbá Nation wo la fẹ́ ṣe? Ọ̀rọ̀ pínpín wo la fẹ́ ṣe? Àtẹ̀yìntẹ́ ẹ sọ pé Oòduà Nation ni àtọ́ní Yorùbá Nation, ẹjọ́ ń tanra yín ni. Ẹ̀ ń wá popularity lórí irọ́ ni. Ẹ̀ tí ì ṣetán, ẹ̀ ń tanra yín lọ́wọ́. Because bí Tinubu ṣe wọlé tẹ́lẹ̀ lò, èmi rò pé ṣé ọmọ lọ lábẹ́nú tá a ti máa rí flyer local government, kò sófin tó dé. Bàbá wa ṣe pé nínú àwọn táwa náà bá wá ń ṣe àálẹ́gbẹ́ òṣèlú ni. Àwọn tá a mọ̀ pé torí tá a ṣe dẹ́gbẹ́ ilẹ̀ láti gbòmìnira wa ni. Ní local government ni o, ní state ni o, state honourable ni o, federal honourable, senator wa ni o. Tá a bá ṣiṣẹ́ tọ̀ tí gbogbo ọ̀bá lè bọ́ sí wa lọ́wọ́, àwọn tó bá bọ́ sí wa lọ́wọ́, àwọn tá a bá sọ̀rọ̀ torí wọn pé tí wọ́n bá sojú wa, ìyà ò lè máa jẹ wá. Ìbí ńlá rán àwọn senator wa, àwọn honourable wa lọ, wọ́n ń pa wá, wọ́n ń pọba. Nígbà wọ́n pa àwọn ọba lẹ́kìtì, ẹ dákọ senator wo ló lọ bẹ̀?
Àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá wo wọ́n lọ sékìtì? Wọ́n ń pa wọ́n ní Kwara, wọ́n ń pa wọ́n ní Kogi. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá bù kẹ́díwọ́ ni. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀kọ́ ẹ̀ ń pe gómìnà Kwara lórí fóònù lẹ́yìn gómìnà wa, èyí ò kọ́ làwa fẹ́ jẹ́ ẹ lọ. Ẹ lọ bẹ̀rù. Wọ́n jàjà ń sásá gómìnà márùn-ún ńlọ́wá sọ́yọ́ State. Ká tó wá sọ pé àwọn Fúlàní ń pa wá nílẹ̀ wa. Ṣùgbọ́n béèrè tí ọ̀pọ̀ èèyàn ń béèrè, tí èmi náà sì ń béèrè, tí ìwọ náà sì ń béèrè ni pé ta ni olórí Yorùbá? Yorùbá ò lólórí àfi tá a bá ń tanra wa. A lólórí. Àwọn ọba wa wọ́n ń jẹ́ ọba lórí àṣà, wọ́n ń jẹ́ ọba lórí ìlú kan tí wọ́n ń jọba lé lásìkò yìí ni. Ọwọ́ olóṣèlú lágbára wà, ọwọ́ olówó, ọwọ́ ọlọ́lá, ọwọ́ gbajúmọ̀ lágbára wà. Bí ọba bá jẹ lónìí, èèyàn sọ pé agbára tí ọba tó gbéṣẹ̀ lánàá ń lò lòun náà tètè rí lò, yóò mọ build ẹ̀, yóò mọ build ẹ̀ díẹ̀ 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 ni tóun náà fi lè débẹ̀. Láàrin ọdún 5 míì tó bá bá jẹ, yóò mọ build ẹ̀ bọ̀ ni. Àyàfà àwọn ọba tó ti nífọ̀n tán ti lé èékánná tí wọ́n ti wà lágbàgbé òṣèlú. Irú ẹ̀ ní tolúbàdàn wa, irú ẹ̀ ní ti bàbá wa Ọwá Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà àtàwọn ọba míì bẹ́ẹ̀ tẹ́ mọ̀ rí. Ṣùgbọ́n àwọn ọba míì tí wọ́n bá jẹ, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa build ẹ̀ ni. Irú ẹ̀ nígbà tí bàbá wa Ọ̀ọ̀ni jẹ, ìgbà bàbá wa Olúwo jẹ, irú ẹ̀ nígbà bàbá wa Aláàfin Ọ̀tún ẹ̀ṣẹ̀ jẹ, irú ẹ̀ ní ta Sẹ́yìn, irú ẹ̀ ní tolúfọ́n, irú ẹ̀ ní tàwọn bàbá wa Ọ̀kẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ build ẹ̀ bá ní. Ṣùgbọ́n àwọn tó bá ṣe pé wọ́n ti nípa nínú òṣèlú, pàápàá irú Ládọjà tó ń bá débi wípé ó ti ṣe sẹ́nétọ̀, ó ṣe gómìnà, kọ́lọ́hún tó wá sọ wọ́n dolúbàdàn. Agbára ò sí lọ́wọ́ wọn. Ọwọ́ olóṣèlú àwọn lágbára wà, torí wọn ibi tí àwọn ọba ò lè jókòó sí, wọ́n ti jókòó sí. Ibi táwọn ọba ò lè dé, wọ́n ti dé. Ìpàdé tí wọn ò lè pe àwọn ọba sí, wọ́n ti pè wọ́n sí. Èyí tí wọ́n bá fẹ́ káwọn ọba ó rí àtàwọn aráàlú ó rí ni wọ́n ń jẹ́ wọn ó rí. Kò wá sí ẹ̀yà kan tí ò ní lólórí, tí ò ní lẹ́ni tí wọ́n gbà fún. Fashion náà wá lè pọ̀, àtòṣèlú ní àti kò ṣòṣèlú ní, fashion lè pọ̀, ṣùgbọ́n ẹni tá a gbà fún rè á máa bẹ. Ẹni tá a gbà fún rè á máa bẹ. Ẹ fún mi ìṣẹ́jú kan, kí ló mú network yìí tó ń ṣe báyìí? Kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ó kàn ń bí ojú òpó yẹn ń dúró bákan. Nígbà tó ń bọ́ sórí Starlink tó náà tó wá bẹ̀rẹ̀ tiẹ̀ náà, ó lọ fà wá Nàìjíríà, àbí bí tá a gbé sí ló ń fà ní. Ẹ foríjì kí àrípójú òpó yẹn ń slow down. Now, kò sí tó ń fa gbogbo eléyìí. Wọ́n ń pa àwọn èèyàn wa bí ẹni pẹran lójoojúmọ́, àwọn Fúlàní. Ààrẹ olórí Yorùbá kan kò dìde. Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́, former president ni. Ó ṣe láyé ológun, ó ṣe láyé olóṣèlú lẹ́ẹ̀mejì, léyìí tó túmọ̀ sí pé ọdún 11 ló ti lò gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè. Ilé yìí túmọ̀ sí wípé èèkàn ní nílẹ̀ Yorùbá. Yorùbá náà làwọn náà sì ń pera wọn. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ǹjẹ́ àwọn fúnra wọn dìde pé ah, ẹ já lọ sí Kwara, ẹ já lọ sí Kogi? Ṣé ńgbà wọn tiẹ̀ ń káàbò Tinubu lọ́wọ́ tí Ọbásanjọ́ bọ́ta tó ń kọ lẹ́tà pé kí wọ́n dáwọ́ ìbò dúró? Ah, ǹtí kan rẹ̀ dàbí bàbá Ọbásanjọ́ ń rí. Ẹ̀ní ẹ̀wòrán tí wọ́n pa lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀ ń bá lóun ní ẹ̀rí pé àwọn fẹ́ ṣe third time kó jáde wá. Ní tí gbogbo ayé mọ̀.
Tó ṣe pé lẹ́nu àwọn àgbà ìyìn tó jẹ́ wọ́n yọ ibi Ládọjà ló ti di Olúbàdàn báyìí. Ìní ìtìjú òjọba Ọbásanjọ́ ó lè lọ kí Olúbàdàn. Ṣe bí tí wọ́n torí ẹ̀ dìtẹ̀ tí wọ́n fi yọ Ládọjà ńgbà Ládọjà wà lára àwọn tó kọ́ oppose ẹ̀ pé rárá, tó takò rárá, kò rí bẹ́ẹ̀. Third time bíi báwo? Kí gbogbo àwọn senator, gbogbo àwọn gómìnà kí wọ́n tó lọ. Bush ló ń bẹ ní president ńgbà náà, kí wọ́n tó kìlọ̀ fún Ọbásanjọ́ pé kó má lọ. Ọ̀rọ̀ tó wọ international, èmi ò mọ kéèyàn máa parọ́. Sẹ́rí orí, èmi ò mọ irú ẹ̀yà tó lọ́n dá wà yìí o. Àgbàlagbà nìyẹn. Ọ̀rọ̀ third time, ọ̀rọ̀ tó ṣe pé gbogbo òwe ìròyìn ló gbé gbogbo ayé lórí. Àwọn míì ń bẹ nínú àwọn tó ṣe senator, nínú àwọn tó ṣe federal honorable, wọ́n bá ti ṣílẹ̀kùn báyìí pẹ́ wọ́n gbẹ̀mù ni wọ́n bá lẹ́nu ọ̀nà tẹ́ ń fi ra nǹkan bẹ́lẹ̀ ẹ̀ cherry káàsì ni ó sí gbogbo ilé. Ṣe ẹ rò pé àwọn kọ̀ọ̀kan táwa náà tiẹ̀ ní ẹ rò pé àwa náà tiẹ̀ tẹ̀lé nǹkan jọ? Kí ló fà á níjọ bàbá Aláyẹ̀dé tí wọ́n ń sọjọ́ òbí? Bàbá tèmi ló sọ fẹ́mi, àáfàgbàlẹ̀ Ìbàdàn, àwọn wọn nẹ́ẹ̀sì sí ìmọ̀ bàbá wa Ṣuara Haruna Lágbèní nígbà yẹn. Mùsùlùmí sì là wa, àmọ́ bàbá Aláyẹ̀dé àdúgbò kan náà lájọ wà. Àwọn wá ń ṣe ọjọ́ òbí, president wa wá, wọ́n ti wá sọ̀rọ̀ tán. Gbogbo àwọn sẹ́yìn náà ni pé ogun tẹ́yìn ń rò lónìí, ọ̀rọ̀ ẹ̀sìn orí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn yàtọ̀ sọ́rọ̀ ìlú. Bàbá wa fẹ́ sin Ọbásanjọ́, bàbá Aláyẹ̀dé fẹ́ sin Ọbásanjọ́. Bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn, wọ́n dìde, wọ́n tẹ̀lé bàbá Aláyẹ̀dé. Gbogbo àwọn àáfàá Ìbàdàn, wọ́n dìde, wọ́n tẹ̀lé wọn. Ẹ̀yìn bàbá Aláyẹ̀dé tó jẹ́ Christian wọ́n wà. Ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ ìlú nìyẹn. Wọ́n wá jáde síta kúrò ní sitting room. Ẹ bá mọ bílé bàbá Aláyẹ̀dé ṣe rí lókè, gbogbo òkè yẹn dàbí fàràǹdà báyìí tó gùn ni. Ilé wọn náà ló sì fẹ́ yí skul páàdì lóde ajéun. Bàbá wa ní bóò ní ọ̀rọ̀ Ládọjà, Ọbásanjọ́ ní kò sọ̀rọ̀ ńbẹ. Bẹ́ẹ̀ ni bàbá Aláyẹ̀dé ṣe yí padà. Gbogbo àwọn àfáà Ìbàdàn tẹ́ fẹ́ san Ọbásanjọ́ désàlẹ̀, gbogbo wọn yí padà padà. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá bàbá Aláyẹ̀dé wọlé lórí ọ̀rọ̀ yìí pé Ládọjà tako Ọbásanjọ́ lórí second time ni. Àwọn leader wa nù, ọ̀rọ̀ tí èèpẹ́ nù o, tí gbogbo àwọn tọ́rọ̀ sojú wọn sì ń bẹ láyé nù o, àtẹnitọ́rọ̀ kàn àti gbogbo àwọn senator àti gbogbo àwọn federal honorable tá a ní. Orílẹ̀-èdè yìí ò dáa o, orílẹ̀-èdè yìí ò dáa. So ṣerú àwọn tí wọ́n jà fún Yorùbá nù, Chief onímọ̀ tara ẹni of Owuland, sáwọn tí wọ́n jà fún Yorùbá nù. Now, Senator, ẹ jẹ́ n play ẹ̀, Senator Sunday Karimi sọ̀rọ̀, mo post ẹ̀ lánàá ní kí lorúkọ ẹ̀? Kí ló ń mójú òpó yìí? Ọlọ́mọ àṣàánú wa lórí network wa lásìkò yìí o. Tójú òpó yẹn bá wá, torí mi ò rí download síbí tí mo post yẹn, fóònù ladẹ̀ ń lò lórí TikTok. Jẹun bá mo sì lè rí báyìí.
Mr. President, my colleagues, I want to thank the leader, the deputy leader for bringing this motion.
Ẹ máa gbọ́ o.
The axis bordering of evil for these criminal elements. Mr. President, in the last 6 months, our people have been under attacks every day.
Látòṣù 6.
Kidnapping, killing, and looting.
Lọ́wọ́ àwọn Fúlàní náà ni.
In fact, a part of my senatorial district, every part of my senatorial district, all local governments in my senatorial district have been attacked by these people. And they even took over some communities.
Àwọn wo? Ṣe gbọ́?
In fact, one of the commissioners that traveled with my governor to The affected area called me yesterday and said, "You know they have taken over some these communities." They did not only take over, our people fled from those communities, and they came, broke down their homes and took over their homes.
Ṣe gbọ́?
That is the situation we find ourselves. Mr. President,
Tí wọ́n bá ti gbogbo àwọn tí wọ́n lé yẹn ní Kogi, nílẹ̀ Yorùbá ní Kogi, almost 25 community. Wọ́n dẹ̀ gbálé wọn. Security report nìyẹn nípa tí ń ṣẹlẹ̀ ní Kogi. Now, wọ́n gbalé wọn, wọ́n gba ọ̀nà wọn ní Kogi. Ẹ bá ti láwọn èèyàn jáde ńlé, wọ́n sì gbalé wọn. Ẹ kẹ́rù jáde, àwa Fúlàní fẹ́ lólé yín lọ́wọ́ ọ̀bọ̀n. Wọ́n kidnap wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wọn kó wọgbó tí wọ́n ń bá wọn sùn tí wọn kó wọn lẹ̀. Ìjọba ò sí ní nǹkan kan ṣe sí gbogbo ìgbà yẹn. Ó ń lọ láti bí oṣù 6 ń gbà náà. Nígbà wá di pé gbogbo wa pariwo, wọn ẹsẹ̀ wá ń gbé ìgbésẹ̀ báyìí. Gbà ń sọ fún wa pé nílẹ̀ Yorùbá ló lórí. Ìṣòro tá à ń fèsì lọ́wọ́ àwọn Fúlàní, àmọ́ ìjọba mọ̀, aráàlú mọ̀, tọ́ba tìjòyè mọ̀. Ìṣòro àkọ́kọ́, àwọn Fúlàní tó ń da màálùú tí ń gbójúgbó wọlé. Nàìjíríà ilé ìrírí tó burú jù, tó ṣe pé ẹnikẹ́ni kàn lè aláwọn kíní ní bọ́dà o, àwọn kọ́sítọ́ọ̀mù ní, àwọn gbá ní, àwọn àwo ní. Stéètì kọ̀ọ̀kan ló ní báńdìrì rẹ o. Ẹnikẹ́ni kàn lè wọlé tí ó sì gbanú igbó jáde, kò sí forest guide, àwọn aṣọ́gbó òsì. Àwọn camp àwọn Fúlàní tó ń bẹ káàkiri inú igbó wa nílẹ̀ Yorùbá, over 20,000 camps làwọn Fúlàní ní pé káàkiri inú igbó wa nílẹ̀ Yorùbá, pé àgọ́ àwọn Fúlàní, àgọ́ àwọn Fúlàní tí wọ́n ní. Inú mi dùn, ẹ̀gbọ́n gbà táwọn èèyàn ti ń pè wá. Ẹ wo àwọn report gbogbo ibi tí wọ́n ti ń wakùsà wá sọ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ ń bẹ ń bẹ lọ́wọ́ àwọn èèyàn wa, àwọn olóṣèlú wa, àwọn olówó ọlọ́rọ̀ wa, àwọn ọba wa, àwọn baálẹ̀ wa. Wọ́n mọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ kùsà tí wọ́n ń wà nínú àwọn èèyàn láṣìírí ń tata mọ̀ ṣe bàbá rere. Tó o bá gbére ẹ pamọ́ pé káyé ọmọ rẹ ò lè gbére ẹ pamọ́ fọlọ́run. Nínú àwọn èèyàn wa, ìbáwọn ọba yín náà wọ́n bodò Ọ̀ṣun jẹ́, Ọ̀ṣun Òṣogbo tá à ń ṣe, ìbáwọn ọba yín náà gbogbo kíní ìkùsà tí wọ́n wà inú ọdún Ọ̀ṣun Òṣogbo kọ́ ní lọ, àwọn ọba yín náà kọ́ ní lọ́sàn. Ìwí là gbọ́dọ̀ wí dáradára. Ẹ ti wáyé ọ̀nà, ẹ ti ráyé ọ̀nà, sẹ́ẹ̀ ní fàyè ọ̀hún lẹ̀. Béèyàn bá wá ayé, téèyàn ráyé, téèyàn rírí ayé gbámú báyìí, èèyàn ó fàyè ní tó kù náà ni pé èèyàn ó fàyè ọ̀hún lẹ̀. Àmẹ́yìn ọ̀wá múra bíi pẹ́ẹ́kù, ẹ múra bíi pé bóyá ẹ ṣèṣirò àbò rò pé bó o ṣe jọba láyé lọ́jọba lọ́run, bó o ṣe jẹ́ gómìnà láyé ló jẹ́ gómìnà lọ́run, bó o ṣe jẹ́ ààrẹ láyé ló jẹ́ ààrẹ lọ́run. O ò lè jẹ́ sínétọ̀ láyé kó o jẹ́ lọ́run. Tó bá fẹ́ mọ̀ bí ọ̀run ṣe rí, ìjọ tá a bá ń sọdún Àràfá, àwa mùsùlùmí bákan náà gbogbo èèyàn ó ṣe múra. Bá a bá dára fà àdìdéédé, bá a bá dára fà àdìdéédé, bá a bá dára fà àdìdéédé, bá a bá dára fà àdìdéédé. Irú aṣọ kan náà tó lówó àti tálákà wọn wọ̀ tó fi mọ̀ pé bọ́ọ̀run ó ṣe rí nù. Now, kò sí nǹkan míì tí mo fi ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, torí ńgbà mọ́ ń pariwo nígbà náà pé Fúlàní ó àtáàkì wa, àwọn èèyàn àwa mọ̀ tá à ń sọ náà, a tó ń sọ fún yín, Fúlàní ó tún sọsẹ́, torí ẹ̀ tí ìgbọ́n Fúlàní ó tún sọsẹ́, ọ̀sẹ̀ ńlá wá ni wọ́n ó ṣe lásìkò yìí. Ń fún yín bí ó ṣe rí. Kwara àti Kogi wọ́n jọ pààlà.
Àwọn Yorùbá pọ̀ ńbẹ̀. Yorùbá ló ní Kwara, Yorùbá ní part of Kogi, Kwara àti Kogi. Kwara lọ pààlà pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì níbi tó tóbi dé, ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tó tóbi dé, ó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tó tóbi dé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ní igbó tó pọ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ní igbó tó pọ̀, ìpínlẹ̀ Èkìtì ní igbó àti òkè tó ṣe farapamọ́ sí. Ìpínlẹ̀ Èkìtì ó ní igbó àti àwọn òkè tó ṣe farapamọ́ sí. Bẹ́ẹ̀ ṣe wá ń dáná yá wọn ní Kwara àti Kogi. Arápálá mi ò jẹ́ sùn o, arápálá mi ò jẹ́ sùn o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́ sùn, ìpínlẹ̀ Èkìtì mọ́ sùn. Sẹ́rí ìpínlẹ̀ Ọ̀ṣun ó sẹ́pẹ́rẹ́ díẹ̀, wọn ò lè ráyè ọ̀pẹ́rẹ́tì dáadáa nípínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n fẹ́ gbà nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Èkìtì, ẹ má gọra yín. Ìpínlẹ̀ Ọ̀ṣun náà sì gbọ́dọ̀ sùn. Wọ́n wàá ṣe ọṣẹ́ ńlá tá a bá ṣọ́ra, torí bá a ṣe ń pariwo fún àǹgbà náà ní tẹ́ ẹ̀ gbọ́, torí kìí ṣe náà dandan táwọn Àmọ̀tẹ́kùn wá ń ṣe. Àmọ̀tẹ́kùn ń tá a torí ẹ̀ gbá Àmọ̀tẹ́kùn lẹ̀ torí àwọn ajínigbé inú igbó, àwọn Fúlàní tí ń pa ọmọdé, tí ń pàgbà, tí ń pa àwọn àgbẹ̀ lóko la ṣe gbé àwọn Àmọ̀tẹ́kùn lẹ̀. Àwọn Àmọ̀tẹ́kùn ní ìsìn ní tí ọ̀kan wọn ni wọ́n ń dá sí lọ́rùn ìlú. Àwọn ibi tẹ́ ti ń gbìyànjú ń bẹ o, àwọn ibi tẹ́ ti ń gbìyànjú bẹ. Ṣùgbọ́n kí ló dé tá a dènà rẹ̀ ṣáájú kọ́ṣẹ́ ó tó ṣe? Kì í wá ṣe pé àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ wà jáde àti rí wọn mú àti rí àwọn tí wọ́n gbà padà. Ìjọ la fẹ́ rí wọn mú, la fẹ́ rí wọn. Ìyìn tí òṣìṣẹ́ aláàbò tó wà fún ni wípé láti gbógun ti ìwà ọ̀daràn. Ìwà ni kì í pọ́n tí ìjọ ọ̀daràn tẹ́ fi gbógun tì í gbogbo inú igbó ńgbòsègbòsèlú náà la sì fi gbígbà àwọn èèyàn sámọ̀tẹ́kùn ṣe. Ẹ wo ohun tí ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ní Ọ̀ṣun ń ṣe, Ọmọyẹlé. Wọ́n ní kó wá wá wí tẹnu ẹ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀yọ́jú wá ń ṣe wọ́n attack mi o, wọ́n attack mi. Ta ló attack rẹ̀? Ẹ tí bá ń sáàkì náà, wọ́n máa ń attack ẹ̀ ni. Wọ́n sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti kó àwọn èèyàn tó lé lógún nínú àwọn. Wọ́n ní márùn-ún bẹ nínú àwọn ń bẹ nínú àwọn 20 tí wọ́n kó. Àwọn márùn-ún bẹ nínú àwọn tó lọ ṣọṣẹ́ níjọba àríwá Ifẹ̀, ìjọba ìbílẹ̀ àríwá Ifẹ̀, àwọn tó lọ ṣọṣẹ́ ń bẹ. Àwọn bàbá ń bọn, bàbá ń bọn, wọn ò pa Fúlàní rí o. Tí wọ́n bá tọwọ́ bọ̀ dáadáa àtàgbègbè ibẹ̀, èyí tí ò tún yé yín yóò yé yín. Àbẹ́jẹ́ bá yín dé torí ìṣẹ̀lẹ̀ tó ní wọ́n rán nu. Tá a bá bá yín tọwọ́ bọ̀ ọ̀rọ̀ Akínlàlú, kí ló fa wàhálà? Kí ni tó ń bẹ́ ń bẹ́ ń? Àwọn wo ní ń bẹ́ ń bẹ́? Ọ̀rọ̀ ẹ̀ ọ̀rọ̀ lẹ Yorùbá ti kú òbẹ́ ṣe rò ó. Ó mọ̀ ṣe o, àìmọ̀ wí òjé kẹ́ ẹ mọ̀ gbọ́. Fúlàní ó tún sọsẹ́, àyàfi tí wọ́n bá kó àní over 20,000 camps ìní Fúlàní ní káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá dé Ẹdó àti Delta State mẹ́wẹ̀ẹ̀wá. Kogi ni, Kwara ni, Ẹdó ni, Delta ni, Ondo ni, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Èkó. Bẹ́ẹ̀ ṣe nínú táwọn Fúlàní ní camp wọn káàkiri inú igbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn inú camp Fúlàní mi ń bẹ nínú igbó tó ṣe pé wọn ò bí ìyálà ìyá Yorùbá kan dáa kó débẹ̀ tí wọ́n ti gbabẹ̀ pẹ̀lú tí wọ́n kó lọ́wọ́. Ó ti wá di ọmọ eégún, ọmọ ẹ̀pà, ọmọ oníyàrá àjèjì ò gbọ́dọ̀ wọ̀. Ọmọ àjèjì tó bá wọbẹ̀ ó dòun ẹbọ. Àwa di àjèjì nínú ilẹ̀ wa, nínú igbó wa. Gbogbo àwọn igbó ìbẹ́ńbẹ́ tí àwọn tọ́jọ́ lọ́rọ̀ wa fi lè ṣiṣẹ́ àgbẹ̀. Àbí gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ lóyìnbó tí ọkàn wọn ti pa iṣẹ́ àgbẹ̀ la lè ṣe báyìí. Nígbà wọn bá dá oko, ẹlòmíín ná bíi 20 million, 50 million lórí oko. Ọ̀sán kò òru kan, Fúlàní ó lè fi màálù boko jẹ́, kò sì sí nǹkan kan. Gómìnà ìpínlẹ̀ kan ò sì provide security fáwọn àgbẹ̀.
A bá fẹ́ ṣẹ́ ìjọba léegun ẹ̀yìn, tá a bá fẹ́ kí wọ́n gbọ́rọ̀ wa rò, ọwọ́ àwọn èèyàn mẹ́ta ló wà. Tá a bá fẹ́ ṣẹ́ ìjọba léegun ẹ̀yìn lórí pa bá a ṣe ń pariwo wọ́n ń pa wá, wọ́n ń pa wá, èèyàn mẹ́ta ló lè ṣàánú wa. Èèyàn mẹ́ta ní agbára àlú sì ń bẹ lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́, àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ iléèwé, àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ iléèwé. Ẹ̀ẹ̀kejì, àwọn ìyálọ́jà, bàbálọ́jà, oníwóróbo, gbé gbogbo ọjà tipa. Àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ iléèwé, àwọn náà jáde. Ẹlẹ́ẹ̀kẹta, ìbàbò, kódà mo tún sí fìlà fún yín o. Ìbàbò, àwọn mọ́tò, ọlọ́kadà, ó márúwá, gbogbo àwọn ọlọ́kọ̀ ní, ọlọ́kadà ní, oníkẹ̀kẹ́ márúwá ní, onímíkra ní, taxi ní, gbogbo wọn daṣẹ́lẹ̀. Kí ló dé lórí aláàfẹ́ Fúlàní nínú igbó wa mọ́? Ṣùgbọ́n orí wa ò ní pé, orí wa ò ní pé, ohun wa ò ní ṣọ̀kan. Kí sòrí orí wa ò fi ní pé olórí tí ó darí wa dà? Nígbà ayé àwọn, kí lorúkọ ẹ̀, Abacha, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n jẹ́ Yorùbá ni wọ́n parapọ̀, ìní wọ́n fight Abacha. Wọn ò jẹ́jọba Abacha ò rí mú mi. Ayé ìyá lọ́jà, àwọn àgbẹ̀ tí mò ń ta ìyẹn tẹ́ ń tà lọ́jà ni wọ́n ń pa ìlú oko wọn, wọ́n ń bàjẹ́ yìí. Ẹ̀yin ìyá lọ́jà, àwọn ọmọ tẹ́ ń rán léèwé làwọn Fúlàní ń kidnap yìí. Ẹ̀yin ìyá lọ́jà, àwọn ọmọ tẹ́ ń rán léèwé náà lè fẹ́ dá fáàmù ńlá lẹ̀ lọ́jọ́ iwájú, àwọn Fúlàní ti gbanú oko. Ẹ̀yin bàbá wa onímọ́tò, ẹ ti mọ iye àwọn dírẹ́fà yín tí àwọn Fúlàní ti pa, tí wọ́n ti kidnap. Wọn ò jẹ́sẹ̀ yín ò lọ déédéé mọ́. Ṣé bá ṣe máa wò ní? Ẹ̀yin ọmọléèwé, student union, nọ́ọ̀sì, ẹ ti mọ iye àwọn ọmọ tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ti pa. Ẹ wo ọmọ tí wọ́n pa lábẹ́ ní Ògbómọ̀ṣọ́ tó ń tọ̀gá rẹ̀ tó gbà síṣẹ́. Ẹ mọ iye àwọn student tí wọ́n ti kidnap, ẹ mọ iye iléèwé tí wọ́n ti bàjẹ́. Ṣé bá ṣe máa wò ní? Tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ bá lè gbà wálẹ̀ lọ́wọ́ ìjọba, ó tán. Ojúṣe àwọn oníròyìn ní ọ̀wá ṣiṣẹ́, àwọ̀ wà jáde, àwa làwọ̀ wà máa gbé rálì lọ́nbi báyìí o. Wọ́n ti wà nílé iwájú ilé ìjọba, ọjọ́ kẹta tí wọ́n ti lò ń bẹ̀ ni o, tí wọ́n ń pariwo páwọn ọ̀fẹ́ Fúlàní nínú igbó wa mọ́. Àrọ̀ ni òsì wálé Oníkòyí òsì mi, àfìgbà tí wọ́n bá tó lé gbogbo àwọn Fúlàní tí wọ́n ọkúpà ilẹ̀ wa lọ́nà àìtọ́. Àmọ́ ta ni ó bá wa sọ fáwọn èèyàn ní ìsìn pé gbà wá o, torí tí Lájí Àbáàsì ń rí nǹkan tó burú ní bọ̀ yìí o. Àwọn pásítọ̀ wa tí máa ń ríran, wọn ò rí gbogbo èyí. Pásítọ̀ kan jáde, bí ṣe ń ríran sí Ládọjà, ní ríran sí Olúbàdàn, ní ríran sí Ìgbòho, ní sáà ríran dandan. Àwọn dìdìrìn, àwọn dìdìrìn, wèrè ìnàkí. Now, àwa rí interview tí Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Kò sí tí mò ń pariwo náà nù. Ààrẹ Ọ̀nà Kakanfò níjà kankan tí ó jà fún wa tíjọba ò bá pè é, torí tí wọ́n bá pa ẹnìkan ń bẹ̀, Gani Adams ló kọ. Gani Adams ló pa Fúlàní o, wọn ó declare wanted. Ṣùgbọ́n tíjọba bá fún wọn lọ́wọ́ pé tó àwọn bí báyìí Fúlàní tí ń dà lóru ń bẹ́ńbẹ́, ọ̀yá Ààrẹ Ọ̀nà Kakanfò, káwọn OPC lọ flush wọn out. Kì í sì ṣe àfẹnu tí wọ́n fún lẹ́tà ní lẹ́tà lẹ́tà tẹ̀yàn fi lẹ́tà back ẹ̀. Torí ojúṣe ìjọba lẹni kí Gani Adams wá sí, ojúṣe ìjọba lẹni kí Sunday Igboho wá sí. Tí ì bá ṣẹni Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀, irú tí wọ́n fojú Sunday Igboho rí, ta níjọba ń fojú irú ẹ̀ rí bẹ́ẹ̀ tí ò ní bá lọ? Gbàpákàdé èèyàn nìgbòho. Ẹ má jẹ́ á gbàgbé o, Gani Adams ni wọ́n declare wanted tó lọ́ọ́ fira rẹ̀ lẹ̀ o, tí wọ́n wá sọ di bàbàrà mọ́ra wọn lọ́wọ́, tí wọ́n bọ́lẹ̀, tí wọ́n ya fọ́tò rẹ̀, tí wọ́n kánkọ́ọ̀fù sí lọ́wọ́. Ẹni tó ti rókò tó ti rọ́ṣà ni o. Èmi ò ní ṣàbòsí o, mi ò ní ṣàbòsí o. Tẹ́ bá ń ro kan pé Ààrẹ Ọ̀nà Kakanfò kan ó dìde, ayé ìjọ nǹkan la wà o. Abíọ́lá ó jẹ Kakanfò rí o, Akíntọ́lá jẹ Kakanfò rí, ìròpó léegun kan fún wa o.
Ṣùgbọ́n torí pé ààrẹ ta ní bẹ̀ OPC ní ọ̀gá àwọn OPC ní tẹ́lẹ̀ lára wa fi ń bù mọ́ sọ. Ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ lábẹ́nú wọ́n ń ṣe. Ogun jíjẹ́ sí sórí social media, orí social media, ibi bẹ́ẹ̀ la fẹ́ lọ, ibẹ̀ kọ́ la ti ń dètè ogun o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yàrá Sunday Igboho ẹ̀sìn bọ́ yẹ kó lọ, ó yẹ kó ṣe gbàkànṣàwo kan ṣé wọ́n ti gbé wanted kúrò lórí orúkọ rẹ̀. Wíwálé tí ń wálé ń yọ wọlé ni ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní fi ń ṣe ní Ìgbòho fi ń ṣe o, torí wípé ọkàn rẹ̀ balẹ̀ lórí àwọn ọba wa àtàwọn aláṣẹ tọ́jú ojúlówó ọmọ Yorùbá tí wọ́n wò pé ọmọ wa lélẹ̀, àlè lọ́mọ burúkú fẹ́kùn pa ó ní. Torí mọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, ìyá kan náà tún jáde, wanted wo ní bẹ lórí Sunday Igboho tí gbogbo ayé rí tí kò ní bò irú ẹ̀yàwó lọ́lọ́run dá wa ẹ̀ lẹ́yìn tí wọ́n kọlu ilé rẹ̀, tí wọ́n pààyàn sílé rẹ̀. Kò dá báyìí. Tó bá wáyá ní ìsìn táwọn ọmọ tí ò bá wá tó yín bá bẹ̀rẹ̀ sí ní wá bu yín, ẹ wàá máa wá máa pariwo ẹ jà mọ́, ẹ ti yanjú rẹ̀. Kí lẹ̀ ń yanjú? Ṣé dandan ni ká ẹ fi Ìgbòho kọ́ ọ̀rọ̀ sọ? Ta ló bẹ lọ́hùn irú àdánwò tí wọ́n fi kan Ìgbòho kọ́kàn òun láyé? Ẹ wọ́n ti tún lé rẹ̀ ṣe, wọ́n ti tún nǹkan rẹ̀ ṣe sójú àpamọ́ ìjojú ara. Bẹ́ẹ̀ bá tún lé ṣe ẹ̀mí tán, ẹ bọ́sẹ̀ tún ẹ̀mí ṣe, sáárí àdògán mọ́, sáárí àfa àfàtáì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó tún bọ́ lẹ́yìn ìgbà náà ńkọ́? Kòkòrò lójú agúgùdà, Kàbírù kòkòrò dà. Gbogbo àwọn tí wọ́n kó lọ sí Àbújá, àwọn Lady K and Co, àwọn wọn mọ tójú wọn rí. Ìjọ wo lèèyàn rántí ìwọ̀sí tó gún yàn tínú èèyàn ò ní bàjẹ́? Láàrin ìgbà lóru wọ́n yìnbọn, wọ́n tún gbé òkú àwọn tí wọ́n pa lọ, wọ́n kó àwọn náà lọ. Láàrin ìgbà tí wọ́n fi ń kó wọn lọ, sọ́kàn tí wọ́n lè balẹ̀, ayé ni wọ́n ń ká wọn lọ ni, ọ̀run ni wọ́n fẹ́ lọ pa wọ́n ni, ẹ̀wọ̀n wọ́n ń kó wọn lọ ni, sọ́kàn wọn balẹ̀ títẹ́ fi kó wọn d'Àbújá. Nígbà wọ́n tún wà ń bẹ̀, gbogbo báwa ṣe ń pariwo tá à ń jà fitafita ń ta sáwọn ọmọ tí ń lọ. Ọ̀ǹtì ìgbà tí lọ́ọ̀yà bá tó ń yọjú sí wọn lọ́kàn wọn ẹsẹ̀ tó máa balẹ̀, tí wọn ò ní rí ẹbí wọn ò rẹ́rọ̀ lò, wọn ò mọ tí ń lọ ń ta, bẹ́ẹ̀ làwọn ó sì tó máa tírẹ́tì wọn ń bẹ̀. Kódà tó ẹ bá fẹ́ sọ pé Yorùbá ní ẹ̀jẹ̀ àmọ̀, tẹ́ ẹ bá ṣe Yorùbá ẹ sọ pé ìsara wa, ẹ dẹ̀ mẹ́nu kò ń bẹ ọ̀rọ̀ lẹ Yorùbá, torí kò síbi tọ́wọ́ jà Ṣàngó ò lè dé. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ sí Nàìjíríà lẹ́fẹ́ fi máa balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ọba tì yín jẹ́. Kódà kí ló dé? Nígbà ọ̀rọ̀ Yorùbá Nation, èmi wà lára àwọn tó ń tako bàbá Bánjí Akíntóyè lórí títakò, kì í sì ṣe pẹ̀lú èébú, lọ́nà tó tọ́ ni pé bàbá alẹ́ ẹ̀ lè gba kinní yìí fún wa mímọ́ máa tó bá di January, àwa ti kápínú ẹ̀, á wà nínú orílẹ̀-èdè tiwa. Mo níbo wọ́n ti ń ṣerú ẹ̀. Àwọn tó orílẹ̀-èdè tó tiẹ̀ nífà tó lè kánná tí wọ́n bá dógun lẹ̀ tí wọ́n lè jà, Scotland wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn Spain gbogbo wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àìmọye orílẹ̀-èdè bẹ́ẹ̀ tí gbogbo wọn ti wà ń bẹ̀ lọ́gbọ̀n ọdún. Ṣé yẹn wá ní pé ká tún bú bàbá yìí lónìí àbí lánàá ká bú bàbá yìí? Kí ló dé? Tá a bá fẹ́ jà, ẹja jàjà fẹ́. Tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹja sọ̀rọ̀ ọ̀fẹ́ nípa kí ilẹ̀ Yorùbá bá lè dáa. Ẹ wá jáde, ẹ àwọn tó ń jáde lórí ọ̀rọ̀ Sunday Igboho, ẹ wanted wo ní bẹ lórí rẹ̀? Nígbà tí èsì pé yẹn lẹ chingom mójú kọ́ máa sọ pé wanted wo ló ń bẹ lórí Sunday Igboho. Ọmọ bí wọ́n ṣe lè rìn tó lè yan fanda ló ń lè rìn. Wọ́n ní wọn ọ̀gbẹ́ àkáǹtì rẹ̀ wo ni wọ́n gbégi dé. Wàá lọ báǹkì kó o tó sọ̀rọ̀, wàá lọ ṣèwádìí. So o ti lọ báǹkì lọ verify rẹ̀? So ó ń parọ́ nìyẹn àbí ó ń pè lókùrọ́ nìyẹn? Ẹja máa kíyèsí àwọn tí èsè Yorùbá tí wọ́n ń sọ èdè wa láti fi balẹ̀ Yorùbá jẹ́. Tá a bá ń dákẹ́ pé kí nǹkan má bàjẹ́, kìí ṣe àṣà mi láti rí ẹnikẹ́ni fín, àmọ́ àṣà mi ni Láti dáàbò bo ilẹ̀ Yorùbá àtójúlówó ọmọ Yorùbá. Identity Sunday Igboho ó hàn ju tèmi lọ. Gbàlàgbàlà ni là ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀, ìlà ìlà wà wà wàskẹ́ wọ́n wà là ọ̀wà là ní Sunday Igboho. Èyí náà sì ni ò rí bí sásí, kò rí bí lọ. Bẹ́ẹ̀mi àti ẹ bá ní kedu ọdún ma Sunday Igboho ò rí kedu kankan wí, Yorùbá ni. Ìjẹ́ Yorùbá rẹ̀, Ọlọ́run tó wá kẹ́ ókọ̀ ìlú rẹ̀ wọ́n tún fi ń pè é. Wọn ò pè mí ní Lájí Ìbàdàn, Lájí Àbáàsì lèmi ń jẹ́. Àlóhùn Sunday Igboho débi pẹ́lú mi ọmọ sọ́ọ̀nì èmú rẹ̀ mọ́ Ìgbòho, èmi kì í fẹ́ rántí bọ́ wọn má sì gbé síra wọn. Kí ló dé? Dákun torí Ọlọ́run, òòṣà bọ́ọ̀ bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Torí ńgbà tẹ rìn tẹ lọ tí gbogbo èèyàn jáde sí yín, èmi mọ pa tí mo kó lábẹ́nú gbogbo àwọn tó yẹ kí n pè ẹ jọ̀ọ́, ẹ fi yá mi pẹ̀lú ẹ̀bẹ̀ ni. Làánàtúláì lálẹ́ kàṣíbìn. Kí ló dé tó ṣe pẹ́ ni tọ́lọ̀ ń pọ́nlé làwa láwọ̀ ọmọ yẹpẹrẹ àbá? Kódà ọ̀tá Ìgbòho gan mọ̀ pé èèyàn ni. Ọ̀tá Sunday Ìgbòho ó mọ̀ pé èèyàn ni. Ọ̀tá rẹ̀ mọ̀ pé akíkanjú èèyàn ni. Ọ̀tá rẹ̀ mọ̀ pé àkàndá ẹ̀dá kan ni. Àwọn tó wá jẹ́ tiẹ̀ tí wọ́n sì lójú ni wọ́n mọ̀ pé òòṣà ni. Ẹni tí orí sàdá ó ní orí sàdá iná là ń pè ní àkàndá ẹ̀dá. Yàtọ̀ sákàndá tẹ́ ń lò fábarapá o. Ẹ dákun, ṣé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa ń dá? Ẹ wà máa wí, ẹ máa pariwo Fúlàní dà. Gbogbo àwọn tó pa àwọn ọba lẹ́kìtì bí wọ́n mú wọn, Fúlàní kọ́? Ọmọ ọlọ́mọ tó wá láti Germany, láti Canada, tó wá dálé sẹ́lẹ̀ tó kọ́ hòtẹ́ẹ̀lì tí wọ́n pa nígbà wọ́n mú wọn, Fúlàní kọ́? Fúlàní gún pásítọ̀ lọ́bẹ̀ pa. Èèyàn gbin susẹ́kù lélẹ̀ rẹ̀, wọ́n da màálù lọ́bẹ̀, ó sì gún lọ́bẹ̀ pa. Àbírú yẹn kíran wo làwọn èèyàn tí a wá kó pọ̀ báyìí nítorí Ọlọ́run? Èyí táwa ń fẹ́ àti Sunday Igboho ni o, àti Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, kí unity ó wà, àti gbogbo àwọn akọni míì tá a ní, kí unity ó wà. Ẹjá gbàgbé ọ̀rọ̀ àná, ó ti lọ, ó ti lọ. Kí unity ẹ̀yà ìfẹ́ kìí dẹ̀ ṣe ìfẹ́ orí ahọ́n. Ẹjá lo ìfẹ́ ọkàn pé ṣé lóòótọ́ la fẹ́ ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Ó tàn. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra, ẹnìkan ò lè mọ ẹjọ́ lórí. Sunday Igboho lé lóhùn ó sọ lórí ilé ògbà lórí. Ààrẹ Ọ̀nà Kakanfò lé lóhùn ó sọ lórí ilé ògbà lórí. Ibi ó kálukú lọmọ báńdìrì rẹ̀. Nígbà mo ti ń jàre òpìtàn, mo ní kẹ́lòmí ọmọ sọ̀tàn mọ́. Kó kálukú ọmọ báńdìrì rẹ̀. Èèyàn èsì ìwọ kọ́ ló sọ fún wa pé ká fún ọ ní respect. Á rí wà respect lára rẹ ní ìyún ní tàrí Ọ̀nà Kakanfò. Sẹ́mọ̀ pé ìtí máa ń sì dà wá láàmú gbogbo èèyàn láyé, táwọn èèyàn bá ń bẹ́rí fún, tẹ́ ń gbọ́wọ́kè fún, tẹ́ ń ṣe túálè fún, tí ó bá ṣọ́ra yóò sì wà wù. Irú ẹ̀ ní tàwọn onímọ́tò tó lù yẹn pa, tó lù kan ṣe léṣe. Yóò ti wá rò pé bí wọ́n ṣe ń ṣe é fún un ní gbogbo ayé ń ṣe é fún un, gbogbo àwọn tó bá wá yí ká. Ṣùgbọ́n tó rí irú ẹni bẹ́ẹ̀ bá wá pé wá wà nù yàrá rẹ, káwọn ọmọ rẹ, àyàwó rẹ, kí gbogbo èèyàn ó ti jáde, wá tilẹ̀kùn mọ́ rínú yàrá rẹ, kọ́mọ̀sẹ́ nìkan kan nù ilé bílé rẹ ṣe tóun, ìwọ nìkan wá wà nù ilé tí wọ́n wà nínú yàrá rẹ, àbí sítì rúùmù ni, kọ́ wá máa pe gbá Tàórídì o, Jídé o, Àkànjí o. Bó o ṣe ní rí wọn dá ọ lóńgbà tí wọn ò sí pẹ̀lú ẹ ní ìjọ tó bá kù wọ nìkan ló ní rẹ́ nìkan pè ní ló fi wá ṣe sùúrù lórí tó bá ń ṣe. Tí máa ń dà wá láàmú nù. A ṣe ojú òpó lẹ̀, àpérò ilẹ̀ Yorùbá yóò wáyé, ó sì yẹ kó wáyé. Ọ̀nà wo ni ó gbà wáyé? Àpérò ilẹ̀ Yorùbá, torí ó ń pọ̀ jù, ó ń pọ̀ jù. Àwọn Afẹ́nifẹ́re, kí lójúṣe wọn? Wọ́n ti sọ́dẹ̀ gbé olóṣèlú.
08023687432 náà la fi dá sétò. Kò bá jẹ́ lórí WhatsApp náà ni òǹkẹ̀rọ tá a lò náà ni, kò bá jẹ́ lórí WhatsApp, 080, ẹ jẹ́ n pin ẹ̀ síbẹ̀ yẹn. Àwa tá a wà lórí TikTok, 08023687432 iná la fi dá sí ètò, iná la fi dá sí ètò. Bàbá àwa tá a wà lórí TikTok àti Facebook, ìta fi dá sí ètò nìyẹn. Àwa tá à ń wò wá lórí YouTube, nígbà bá parí ètò, a máa ń upload ẹ̀ ní, kì í ṣe live lórí YouTube, tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìṣe. 08023687432, kò bá jẹ́ direct call, kò bá jẹ́ WhatsApp. So kájọ ẹ mọ̀jà abẹnikẹ́ni lórúkọ jẹ́. Ó ti wọlé o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè, kúrò lébi ẹgbẹ́ móhùnmáwòrán yín.
Orúkọ mi ni Abdulgani.
Ẹ kúrò ń bi ẹ̀rọ tẹ́ fi ń wò wá, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́.
Mo ti kúrò níbẹ̀.
Ó ń wọ ẹ́kò.
Orúkọ mi ni Abdulgani.
Láti bo lẹ ti ń pè o?
Láti Ìbàdàn.
Agbègbè wo nìbàdàn?
Area Olúndé Olómi.
Tó, ẹ bá wa dá sétò.
Yà, ẹ kú ètò. Hello.
Gbogbo ayé ń gbọ́ yín o, gbogbo ayé ń gbọ́ yín o.
Yà. Kẹ́lí àkọ́kọ́ náà, èmi ara àwọn ẹ̀yìn mi. Mo lè kò sí láì fún yín kọ́ nínú ìdánwò tàbá tó ń ṣe program máa ń wà láì. Actually, ọmọ Ìlọrin lèmi tí mo lè ẹ máa tàbí Ìlọrin kẹ ọtí kò ní kò dífẹ̀ẹ́ tèmi àti yín kù torí mo kàn nífẹ̀ẹ́ yín.
Àá ta sí Ìlọrin o, àá ta sí Ìlọrin o. Ìlọrin ta sí wa, á ta sí wọn o. Ìlọrin ta líta sí Ìlọrin, tá a sì ń ta sí Ìlọrin, àwa Yorùbá kọ́. Ẹ rí i pé ìjọ mo ti ń sọ̀rọ̀, mi ò fẹnu àbùkù kan Emir Ìlọrin rí, àmọ́ bí àáfàá Ìlọrin kan bá bú ọba Yorùbá, ń fan Emir Ìlọrin. Mọ̀ ń gbọ́ yín.
Ọ̀yọ́ láti lọ sí Ìlọrin, àwa náà nìtàn.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, èmi máa mọ̀ pé Yorùbá ni yín, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ṣùgbọ́n ẹ mọ̀ kọ́ ìfẹ́ kí n clarify yẹn kan ni pé mo nífẹ̀ẹ́ yín, tẹ̀wọ̀n kí ọ̀rọ̀ fẹ́ kọjá ìtàpè nífẹ̀ẹ́ ọkọjá Ẹni yẹn gan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So ìtẹ̀mí rí tó jẹ́ kókó nínú àwọn program tẹ̀sí yìí, kẹ́rì àkọ́kọ́ ni àwọn ọba wa kí wọ́n fi ìjà lẹ̀, kí wọ́n sọ kan. Kẹ́rì ẹni tó bá wo ojúlẹ̀ ń gbà. Ìmáàlì ti yín gan. Program kan ní last year tẹ́ ń pariwo, ẹ̀yin ilẹ̀ Yorùbá, ẹ má sùn, ẹ ti wò ó sìn, ẹ ló ti dé some of my Kwara North ń sìn, àwọn tó kàn náà má pè nǹkan kà wọ́n. So àwọn ọba yẹn ni kẹ́ jọ ọ̀hún social media kàn sinmi fún díẹ̀, kàn sinmi fún social media, kàn pera wọn gbogbo anything kan bí security àbí nǹkan báyìí ìfẹ́ social media, kàn pé àwọn jọ kàn ṣe meeting abẹ́nú. Nǹkan yìí ó ń bọ̀, ó ń bọ̀ bí àtàwa Yorùbá àwọn làádẹ́ẹ̀dẹ́ ní ìṣojú làmútò tó nǹkan yẹn, ariwo yẹn ni kẹ́ ẹ pa ariwo àwọn ọba yẹn, ẹ̀fẹ́ àwọn tó jẹ́ àwọn olórí ọba wa ńlẹ̀ Yorùbá, látọ̀rí bàbá wa, ikú bàbá yèyè.
Kábíyèsí.
Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run kó bá ṣe dáadáa fún wa.
Àṣẹ.
Àtàwọn ọba yòókù kan pera wọn, kan jọ tó lọ náà, kan ṣọ̀kan, torí nǹkan tó ń bọ̀ yìí, ẹ̀rù ń báyàn gan o, ẹ̀rù ń báyàn. Ọlọ́run ní ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni o. Ẹ ń bá wẹjú lẹ̀rú bá a ṣe máa ń sọ gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n wà ní Kwara, pàápàá nílọrin, torí Kwara State ìpínlẹ̀, Ìlọrin ìlú kan, Yorùbá pọ̀ rẹpẹtẹ nù wọn tí wọ́n sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Afọlábí lorúkọ mi, mò ń pè láti Èkó.
Láti ìlú Èkó, Arómisá, agbègbè wo lẹ wà nípínlẹ̀ Èkó?
Agbègbè Ìkòròdú làwà sà.
Ìkòròdú, ọmọ ìlú Kúmẹdẹ, ẹ bá wa dá sétò.
Gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà máa ṣe ń wí, ẹni àgbà àgbà òsì ìlú ìlú bàjẹ́ bá lè lékún ilé dahoro. Gbogbo àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, àkókò òṣèlú kọ́ leléyìí tá a wà yìí. Àkókò ẹ̀mí ni. Ẹni tó bá wà láyé ló ń ṣe òṣèlú. Wọ́n ní láti parapọ̀ kán gbé gbogbo Ẹgbẹ́ tí ní kálukú bá wà, kán gbé yẹn sí ọ̀tọ̀ọ̀tọ̀, kó pe ìpàdé àpérò ńláńlá tó máa kó gbogbo tí èèyàn ńláńlá tó wà nílẹ̀ Yorùbá, tá a kó wọn sínú gbogbo àwọn olúgbò ní o, nǹkan kan bí orúpàdé tán ṣe ń jọ sí tí kò sí olúgbò ń bẹ̀, tí kò sí àwọn ọba aládé ńláńlá kan ń bẹ̀, kán wá àwọn èèyàn tó lè bá wọn sọ̀rọ̀. Ibi báyìí gan ni ààrẹ Tinubu ti ní láti náà ti ní iṣẹ́ ńlá láti ṣe. Àwọn ni bàbá gbogbo ìlú báyìí, àwọn ni bàbá gbogbo Yorùbá. Ní ìsì lérò wípé ààrẹ lè bá èèyàn kankan sọ̀rọ̀ tí ò ní gbọ́. Wọ́n ní láti wá sí level gbogbo wa. Ó dùn mí gan torí bí tó ti ń pààyàn yẹn, ìlú tèmi ni.
Ìlú wo níbẹ̀?
Ọmọ Òró lèmi.
Òòró nílẹ̀ Gbómìnà.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, màá tiẹ̀ lọ nǹkan nígbà bàbá wo olóòró ti gorí àpèrè mi tí ìdọ́dọ̀ bàbá.
Lọ́bẹ̀ nítorí gbogbo bí tó ti ń pààyàn yẹn, gbogbo wa pátápátá, senatorial district kan lájọ wà, kò dẹ̀ jìnnà síra wọn. Ibòmíì tẹ́ bá ti rìn wákàtí kan, ẹ ti dọ́dọ̀ wa nìyẹn.
Bẹ́ẹ̀ni, mo mọ gbogbo agbègbè dáadáa torí
Tá a bá bí wọ́n ti wọ̀ kúnlé Ọ̀ṣun nìyẹn.
Bí la fi ń pariwo gbogbo ẹ̀ mo ti sọ ṣáájú.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe máa ń sọ, bàbá, kí n má bàa dá yín lágara, kábíyèsí wa Òwò Adé àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ní iṣẹ́ láti ṣe. Wọ́n ní láti fi ara wọn ṣe ọ̀kan. Àkókò ikọ́ ni àkókò èmi jù wọ́, ìwọ ò ju èmi. Àkókò tá a ní láti gbé ìjà àgbà sílẹ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká dáàbò bo ilẹ̀ wa, ká dáàbò bo ara wa, torí tá a bá sọ pé kò ní kàn wá, kò ní kàn wá, ó lè padà kẹ́ni tó máa súnmọ́ wa lọ́la o. Gbogbo àwọn ọba tó pa ní bí ọdún kan àbọ̀dún 2 sẹ́yìn, ọba bíi mẹ́ta sí mẹ́rin tó pa, àwọn ló mọ̀ báwọn máa bá ikú wọn pàdé.
Ọdún tó lọ ni wọ́n pọba ní Èkìtì.
Wọn ò mọ̀ pé àwọn máa bá ikú àwọn pàdé o, torí tígi tútù tí tígi bí tútù bá dúró, kí gbígbẹ má ṣàfihàn ẹ. Báwo ni àgbàlagbà bá ṣe ń pa òwe yẹn?
Ẹ rí mi pa. Ẹ ṣe gan ni. Ẹ tó já fún ẹlòmíín náà láǹfààní. Ẹ jájọ láàrin ìṣẹ́jú 1 sí 2, torí ẹ mọ̀ pé rò pọ̀ lójú òpó lónìí. Láàrin ìṣẹ́jú 1 sí 2, ẹ̀hún kẹrọ tẹ́ fi pè náà ní 08023687432 náà la fi pè. Kò bá jẹ́ lórí WhatsApp, kò bá jẹ́ direct call, 32 náà lẹ́ á fi pè. Ẹ dá sétò kí lọ́nà àbáyọ o. Àpérò gbogbo ọmọ Yorùbá sọ yẹ kó wáyé. Ẹ bá wa dá sí ètò. Lájí Abbas ní orúkọ tèmi. Ti ṣe pẹ̀lú ojú òpó ní ìjọ wo náà là ń ṣètò báyẹn tí wọn ò jẹ́ ojú òpó wọn ó gbádùn. Ẹ̀wọ̀n pé náà wọn tó fẹ́ bẹ̀rẹ̀ lónìí, ẹnìkan ti wà lójú òpó. Ẹ ti wọlé o.
Hello, assalamu alaikum.
Wa alaikum salam. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọba wa Lájí Abbas, ààrẹ òpìtàn, Ọlọ́run bá lọ́rẹ̀ níyàn.
Àmì o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ tèmi ní Abdulkabir láti Ṣakí.
Ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà.
Ọlọ́run bá wa ràn yín lọ́wọ́, yóò dẹ̀ bá kún yín lọ́wọ́ pẹ̀lú gbogbo ìgbìyànjú yín o.
Àṣẹ o.
Sórí gẹ́gẹ́ bí mo máa ń pè dáadáa sórí ètò yìí, mo dẹ̀ jẹ́ kó máa ń yé yín pé ṣẹ́rí bí tí ilẹ̀ Yorùbá wá délé ní ẹ̀yin náà lè fi ẹ̀yin làwa ń wò ó lẹ́yìn Ọlọ́run lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin làwa ń wò ó.
Àwọn aṣíwájú wa pọ̀ táwa náà ń jábọ̀ fún, tá a sì fi ń tó wọn lé, táwọn náà sì ń wò wá bẹ́ẹ̀ sí náà sì ń wò mí.
Àwa mọ̀, ẹ̀yin làwa mọ̀. Ó sì dá wa lójú pé ẹ̀yin mọ àwọn tẹ́ ẹ lè pè tí èsì àìmọye, tí èsì àìmọye, torí lórí ọ̀rọ̀ tẹ́ ń jà fún, tẹ́ ń pariwo sí yìí, tẹ́ ń pariwo sí yìí, ẹ gbọ́ tẹ́ni ẹ tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ pé ẹni tó lójú òun lójú, ẹni tó lójú ló ẹ̀rú gbà. Tó àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba bí adéláyé gba yóò yìnbó tó yìí, àwọn kan sì wà tó yẹ pé tí wọ́n bá ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn ìjọba, wọ́n sì ní ọ̀rọ̀ wọn sì máa ń múlẹ̀. Tó ẹ bá wá ṣe ìgbìyànjú láti kó àwọn bàbá yìí jọ, láti ṣe ìgbìyànjú láti kọ́kọ́ jẹ́ káwọn bàbá yìí kọ́kọ́ dúró náà. Àsìkò wa láwa yìí o. Ọlọ́run ló mọ àsìkò, Ọlọ́run ló mọ bàbá tó tó lórí àsìkò tá a wà yìí o. Tí bàbá Tinubu bá fi dé bẹ́ẹ̀, tí ọmọ Yorùbá ò rí ìta kankan ṣe, àtọ Ọlọ́run ló tún mọjọ́ tó tún kàn o. Àwa lè má sí láyé mọ́.
Ẹ ṣe gan ni. Ẹja máa ṣe ní ṣókí ṣókí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pọ̀ lójú òpó. Ẹ ṣe gan ni. Òkè ẹ̀rọ tá a fi dá sétò náà ní 08023687432 náà ni òkè ẹ̀rọ tá à ń lò. Kò bá jẹ́ lórí WhatsApp náà ní 687432 iná ni a fi dá sí ètò. Bákan náà, ká má gbàgbé pàtàkì ìtàn àwa Yorùbá la ṣe lọ́dún tó lọ. Lọ́dún yìí, àyájọ́ ọdún 15 oníbẹ̀ta ni. A sọ̀rọ̀ nípa ìtàn, a sọ̀rọ̀ nípa àṣà, a sì sọ̀rọ̀ nípa ààbò ilẹ̀ Yorùbá. December 28 ni. Àwa tá a bá fẹ́ dá sí, ẹ̀já pọ̀ wá lẹ́yìn ètò. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni o. Àgbè lọ bólóṣèlú, àwa àgbè bẹ́yàn ọmọ Yorùbá. Òkè ẹ̀rọ tẹ́ fi dá sí ètò yìí náà ni 08023687432. Iná la fi dá sí ètò. Ẹnìkan ti wà lójú òpó.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Kọ́láwọlé ló ń sọ̀rọ̀ sọ láti Kwara State nílùú Sàrẹ́.
Láti ìlú Sàárẹ́ lọ tó bóò ní gbogbo Sàárẹ́ o.
Bẹ́ẹ̀ni. Tọ́ àdúpẹ́ fọlọ́run, à wà lábẹ́ ààbò Ọlọ́run.
Ọlọ́run máa dáàbò ẹ̀bùn wá. Ẹ bá wa dá sétò.
Yes, àṣẹ rí, Ọlọ́run ó jẹ́ kí èmi yóò gùn fún wa.
Àṣẹ o.
Torí nílẹ̀ Yorùbá lápapọ̀, bọ́dà ìpẹ́ yìí ni à ń wò gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ síwájú mi ṣe sọ.
Àwa náà ń wọ àwọn aṣíwájú wa.
Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àìlólórí, àwa kan ń wò ní gẹ́gẹ́ bí ẹni tí a lè tẹ̀lé tá a sì ń tẹ̀lé. Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
Àṣẹ o.
Ẹ bàbá, ṣe rí ìṣòro ní kí àwọn ká pè ìpàdé àpérò, ó ṣe pàtàkì. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ó dàbí pé ìyẹn ó mọ ìpẹ̀bí kí ètò àmì kí àbájáde àpérò. Èmi rò pé bàbá wa Ọọ̀ni Ìrìṣà, bàbá wa Aláàfin Ọ̀yọ́, àwọn méjèèjì tí à ń wò gẹ́gẹ́ bí olórí Yorùbá nìyẹn. Kí àwọn bàbá yìí jẹ́wọ́ ìjẹ́ bàbá fún wa, kán jẹ́wọ́ ìjẹ́ bàbá fún wa, látàrí pé lóòótọ́ ìjọba ní ètò tó ń gbọdọ̀ ṣe ní nǹkan bí ọ̀sẹ̀ tó lọ àbí nǹkan.
Ọmọ Yorùbá TV, máa block yín. Sẹ́rí gbogbo òsì nǹkan bẹ́lẹ̀, ọ̀rọ̀ pẹ́ nìkan ló lórí ọba tí n tí ń bẹ́lẹ̀ yóò bá ká yín lára, ẹ má gbé yẹn wá bí. Ẹ má bínú o, Mr. Kọ́láwọlé, màá block yín dànù lórí péèjì. Ọ̀yá, mò ń gbọ́rọ̀ yín.
Bàbá ẹ ní tí mo ń sọ ni pé ní ìjọba ní tó yẹ kó ṣe fún wa, káwọn bàbá yìí pera wọn jọ, káwọn náà ṣe èyí tó yẹ káwọn náà ṣe lábẹ́lẹ̀. Tàbá ní ká máa dúró de èsì ìjọba àbí ká máa dúró de èsì àpérò, ó lè pẹ́, nǹkan ó bàjẹ́. Látàrí bẹ́ẹ̀, àwọn tó jẹ́ olówó, tó jẹ́ ọlọ́rọ̀ láàárín ìlú, kán jọ̀ọ́, kán gbìyànjú láti ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ látàrí ọ̀nà àti lè jàjàǹgbara fúnra wọn, torí àwọn tó ń wọlé sí àwọn èèyàn lọ́sẹ̀ yìí, ní tí ń bẹ lọ́wọ́ wọn náà lágbára tó wà lọ́wọ́ tó tán ní. Tí àwọn ọ̀dọ́ tán lára, tán lẹ́mìí àti fara wọn jìn, tán bá ní n tó súnmọ́ bẹ́ẹ̀ àbí n tó jọ bẹ́ẹ̀ lọ́wọ́, ó ṣeé ṣe ká kí ìlú ríra wọn gbà kalẹ̀ lọ́wọ́ àwọn aláburú wọ̀nyí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni. Ẹja máa ṣe ní ṣókí ṣókí torí ọ̀pọ̀lọpọ̀ èrò tí wọ́n fẹ́ pè. Ẹ ṣé pọ̀, ẹ ti make a point yín. Ó kẹrọ tá a fi pè, tá a fi dá sí ètò láàárọ̀ yìí náà ní 08023687432. Náà ni a fi dá sí ètò, 08023687432 iná ni òǹkẹ̀rọ tá a fi dá sí ètò. Lájí Abbas ní orúkọ tèmi. Ẹ jẹ́ ká dá sétò. Ìsìnwó ìkòròwò, ohun tá a bá dìjọ wò gógún ní gún ni Yorùbá máa ń wí. Ojúṣe gbogbo wa ni, láì yọ ẹnì kankan sílẹ̀. Ojúṣe gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ẹni, láì yọ ẹnì kankan sílẹ̀. Ẹ jẹ́ káwa náà dá sí. Kí lèrò ti yín o? Kí làwa náà fẹ́ sọ sí i? Torí pé bí ìlú bá torí àwọn àgbà bàjẹ́, Yorùbá ní àìmọ̀ wá wù wọn, àìmọ̀ wá wù wọn ni. Ẹ̀yìn náà ni ló fà á. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀ lójú òpó, àmọ́ bóyá ńgbà tí èrò ti pọ̀ lójú òpó ń fi ń kọlura wọn. Ẹ̀hún kẹrọ tá a fi dá sétò ní 08023687432. Ó bá jẹ́ ní orí WhatsApp, òǹkà ẹ̀rọ tá a lò náà nìyẹn. Bá jẹ́ pé WhatsApp náà láti fẹ́ pé àwọn èèyàn ń gbìyànjú láti wọlé lórí WhatsApp, ó ń já padà. Bí wọ́n ti fẹ́ wọlé ní ń já padà. Ara àwọn èèyàn tó fẹ́ wọlé lórí WhatsApp tí ojú òpó ń já padà, àmọ́ ohun tó ṣẹlẹ̀, ojú òpó ń já padà ni. Bóyá èrò tó wá pọ̀, tí kò bá ti ń wọnú ara wọn, ìpè tí ń jálùpè, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Já gbélé.
Hello.
Ẹ káàárọ̀ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Mo ń pè yín láti Àbújá, Abdulmajid Bọ́lájí Musa.
Tó ẹ bá wa dá sí ètò.
Yeah, nǹkan tẹ́mi fẹ́ sọ ní ṣókí. Ibo wọn ti gbé Táyé fún Kẹ́hìndé. Like now, látìgbà tèmi ti gbẹ́jú, tèmi ti gbẹ́, like bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ sìn, ọmọ Ìlọrin lèmi, ọ̀tí ìran Yorùbá ni mí. Látìgbà tí mo ti gbẹ́jú tó fi dórí iléèwé tí mo lọ, ìtàn Aláàfin là ń gbọ́ káàkiri everywhere. Ìtàn Aláàfin là ń gbọ́ káàkiri. Káwọn méjèèjì yìí kọ́kọ́ wá, kí ló ń ṣẹlẹ̀ wáyé táwọn méjèèjì, kí ló ń stop wọn láti come to
Ojú òpó nà. Àmọ́ tó mú Starlink wa náà lẹ́jọ́ mẹ́ta yìí, tó bá ti ń kọ̀ lọ, yìí kà ń gbé ń gbé tó pa orí.
Kánò bá ti sọ, òun náà ní gbogbo ọba.
Ẹ bá wa dá ọ̀rọ̀ yẹn padà sẹ́yìn díẹ̀, kíní yẹn hang bí àgbọ̀yìn kò sọ̀rọ̀ jáde. Ẹ padà sẹ́yìn díẹ̀.
Ṣé ń gbọ́ mi báyìí?
Àti ń gbọ́ yín.
Mo ní ọmọ Ìlọrin lèmi, àmọ́ ilẹ̀ ọmọ Yorùbá ni mí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Báwo la ṣe fẹ́ pe gbogbo ọba ilẹ̀ Yorùbá together kán wá fún wa ní nǹkan tá a fẹ́ láì ṣe pé àwọn gan wọn make peace láàrin wọn? Nílẹ̀ North tèmi gbé dàgbà tí mo sì wà títí di bá a ṣe ń sọ̀rọ̀, nǹkan tí Sultan of Sokoto bá sọ, òní gbogbo ọba ilẹ̀ Haúsá sọ. A ní Hausa Bakwai, a sì ní Hausa Banza. Àwọn tó jẹ́ Hausa Banza, àwa tá à ń sọ Haúsá, tá à ń ṣe Haúsá, àwa là ń rí bí èbú. Àwọn tó lédè wọ́n mọ̀ pé Banza yẹn lọ́dọ̀ wọn kì í ṣe ebú. Àwọn tó dẹ̀ jẹ́ Hausa Bakwai yìí, tán bá ti jòkólẹ̀ tán decide pé nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀, ó máa kárí gbogbo north. Kò sínú pé Sultan of Sokoto máa wá sàbújá lónìí, Emir of Kano náà máa wá sọ́dọ̀ president lọ́la. Oníkálukú wa ń tákà ní ne san president ba kai ka san president ba, na fi ka san shi ba, kai ka fi ne san shi ba, yaushe ọjọ́ wo la
Ní ban ji Hausa ba, ka gaya min na Yorubawanci fa.
Ẹ má bínú, ẹ mọ ń ká ó ń ká mi lára ni pẹ̀lú pé ibi tó bá tiẹ̀ káwọn ọmọ Yorùbá, ọgbọ́n àgbọ́njù ti pọ̀ jù fún wa. Ó dẹ̀ ibùn tó fi máa wà tẹ́ pé tẹ́ bí sílẹ̀ Haúsá gan, ìwà yẹn náà wà lọ́wọ́ wa. Ibi tí Yorùbá ti máa ń lágbára jù, tán ti máa ń lẹ́nu jù níbi ọ̀tẹ̀. Nísìnyí ilé wa ń dàrú and the whole
Ẹ kú làákàyè. Ah, chàchàchà, èmi ìmọ̀ tó mú Starlink wá lẹ́jọ́ mẹ́ta yìí ni, bóyá tiẹ̀ pé àwọn kinní wọn ni o, àmọ́ tó mú ó tó bá ti di pé mò ń bá yẹn sọ̀rọ̀ lórí WhatsApp, bó ṣe ń ṣe nìyẹn, àá kàn lọ fẹ́ o.
Hello.
Àti ń gbọ́ yín padà.
Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ pé Yorùbá ló ń rule lọ́wọ́ ní Nàìjíríà báyìí, ṣé mọ̀ pé Haúsá lẹ́nu ju gbogbo èdè lọ?
Bẹ́ẹ̀ ni.
Ní Àbújá bá ṣe sọ yìí, ní Nàìjíríà bá ṣe sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo wá wò ó, kí ni wọ́n fi ní ẹnu, kí wọ́n fi lágbára ju gbogbo èdè lọ?
Ìṣọ̀kan ni.
Wàláhì ààrẹ.
Ìṣọ̀kan ni.
Wàláhì ìṣọ̀kan ni. Ṣé rí afẹ́sẹ̀tò ilẹ̀ Yorùbá bí ó ṣe dáa, tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ lọ ń gba hall tẹ́ ń mú pick date, wàláhì aláàgán masálà masalati wọ́n parí irun asiri báyìí, ibẹ̀ ni gbogbo wọn ti máa jòkó sínú ìlú mọ́sálásí.
Bẹ́ẹ̀.
Daura zai yi wannan, Daura zai yi wannan, Kano zai yi wannan. Before you know, wọ́n ti rábàrẹ̀, oníkálukú ti lọ fara àti àpá wọ́n ti lọ nǹkan ti bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe wà ẹ́ bó ṣe máa rí nìyẹn.
Àwọn tí wa kọ́ èrè wojọ́ tá a ti ń pariwo afẹ́ ṣètò àti èyí tí ìráwọn èèkàn wa, kódà àwọn ọba wa, àwọn ọba tá à ń torí wọn sọ̀tàn tá à ń ṣe wàhálà àti ìrẹ́ni tó fún wa ń sísì.
Aláàfin kó dùn pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ fúnlẹ̀ Yorùbá. Báwo lẹ ṣe fẹ́ kí inú Ìbàdàn dùn pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ fúnlẹ̀ Yorùbá? Tàdé jòkólẹ̀ tá à ń gbé rí, tá à ń gbé orí fẹ́lòmí. Ẹran mọ́lákàrà ẹ wá ń fẹ́lòmí jẹ, ẹ fẹ́ ní tó ọmọlá tó lákàrà jẹ. Ká sọ bí tọ́rọ̀ wà ká ṣe tó ọ̀sẹ̀ yìí ti pọ̀ jù.
Ẹ jẹ́ àfi.
Together for the sake of ilẹ̀ Yorùbá, àwọn people yìí wọ́n ní ẹnu débi pé ibi tẹ́ ẹ̀rọ kan kọ́ ti gbàdé nílẹ̀ Yorùbá, wọ́n ti gbà jù bẹ́ẹ̀ lọ.
Tápọ̀lọpọ̀ àwọn ọba àtàwọn èèyàn wa ti sọra wọn dẹrú wọn torí tí wọ́n jẹ.
Òyìnbó eléyìí tó gbóyìnbó nu wọn gan yóò wọ pretend ni bẹ́ẹ̀ kí ọmọ Yorùbá pẹ̀lú dọ̀bálẹ̀ ní North níbí bí èèbó ni ó fi dá yín lò, wọ́n máa dì náà yín ni. Haúsá náà ní ìtẹ́ sàlámù àlékún lásán báyìí ń blò Haúsá lọ nìyẹn.
Ẹ ṣé gan ni. Ẹja fẹ́lómi náà láǹfààní kí wọ́n pè wá wọlé. Òkèrè tẹ́ fi pè náà tẹ́ fi dá sétò iná ní 08023687432. Iná lẹ́ fi dá sí ètò, 08023687432 iná lẹ́ fi dá sí ètò. Ọ̀nà àbáyọ o sí ìṣòro ilẹ̀ Yorùbá lórí bó ni àwọn Fúlàní wọ́n ṣe kúrò ní gbogbo inú igbó ilẹ̀ Yorùbá. Over 20,000 camps ni wọ́n ní káàkiri tìbútòrò ibi tí gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, Ẹdó, Delta, Kogi àti Kwara. Kí.
Lọ́nà àbáyọ o, òkèrò tẹ́ fi pè, tẹ́ fi dá sétò, kò bá jẹ́ lórí WhatsApp, kò bá jẹ́ direct call ní 08023687432. Ẹnìkan ti wà lójú òpó, ẹja gbé pé, ẹja gbé pé.
Hello, good morning, sir.
Ìdèlú wo nìyẹn?
Hello, Isaac.
Hello. Hello, good morning. Èmi ò gbé ìbò ògbọ́ Yorùbá ìta síra wa. Good morning èmi. Ah, good morning. Òkè lọ́tẹ́ fi pè 08023687432.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè ó.
Ẹ káàárọ̀, Akin lórúkọ mi látàpáta.
Láti?
Àpáta.
Àpáta nílẹ̀ Ìbàdàn.
Báwa.
Ẹ bá wa dá sétò. Ẹ súnmọ́lẹ̀ Ẹ̀gbá náà, ẹ sọ Ẹ̀gbá, ẹ súnmọ́lẹ̀ Ẹ̀gbá.
Ah, ẹ tó kí ọ̀nà náà ní Ẹ̀gbá ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, ẹ ṣàjà sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ tẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀, ẹ wá sọ̀tàn rẹ̀.
Ẹ̀já.
Ẹ wá sọ̀tàn rẹ̀. Ilẹ̀ àwọn, kí ló orúkọ Àwórì tẹ́yìn náà gbà á sọ.
Ẹ ṣàjà sílẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀ya, ẹ bá wa dá sétò.
Ẹ jẹ́ ṣẹ́rí wàhálà tó wà ní Yorùbá. Àwọn tá à ń pè lórí ní wàhálà wa. Mo wà ní Ìkirè ní ọ̀sẹ̀ tó kọjá.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Yes. Àwọn kan talẹ̀ fún ọ̀rẹ́ wa kan, mo lọ bá wúkọ ẹ̀. 100 acre. Ṣé wàá mọ̀ pé wọ́n wá lọ ta bíi two plot sí ẹ̀gbẹ́ ẹ̀ fún àwọn Fúlàní, wọ́n ti ṣègbà wọn síbẹ̀. Wàhálà tí wọ́n wá ń kojú ìsìn pẹ̀lú táwọn Àmọ̀tẹ́kùn ti ń bá wọn dá sí. Àwọn Fúlàní àwọn akó màlúù.
Fúlàní ní ọmọ lọ́dọ̀ ẹ̀ka yín.
A ní wọ́n ti ń kó màálù wọnú oko. Gbogbo pineapple tí wọ́n gbìn, pineapple almost 5 acre, wọ́n dẹ̀ gun orí ẹ̀ kọjá lọ. Wọ́n wú gbogbo ẹ̀, fẹsẹ̀ wú gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀ jákujàku.
Kí lẹ́yìn náà gbin? Kí lẹ́ gbin? Ẹ̀yin lẹ jẹ̀bi. Kí lẹ́ gbin pineapple síbi tí màálù ń gbà kọjá sí? Ẹ ń fíràn ni, ẹ ń fíràn. Ẹ lọ gbin pineapple síbi tí wọ́n ń da màálù gbà kọjá.
Ṣé olúkálùkù náà yé tiẹ̀? Ṣé níbi tí wọ́n tà fáwọn, àwọn dẹ̀ níbi tí wọ́n tà fáwọn Fúlàní.
Ẹ lọ ẹ fíràn ni, ẹ màmá gbin pineapple síbi tí wọ́n da màálù gbà kọjá. Irúwà wo nìyẹn? Ah, ẹ wà civilize o.
Olúwa o. Ee, so nǹkan tẹ̀mí wá ń sọ ní ìsìn ni wípé ṣe rí àwọn èèyàn wa, àwọn tá à ń pè lólórí, àwọn ló ní wàhálà.
Òdodo.
Ìjọba ti ṣòfin no open grazing.
Ẹ ṣé àwọn gómìnà ti buwọ́lù, ṣé wọ́n ti mú ṣẹ?
Èmi ò wá mọ̀ ọjà òfin ìlú ṣàṣòfin, nǹkan tá à ń gbọ́ náà là ń sọ. Wọ́n ti ṣe òfin fáwọn Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n àwọn Fúlàní yẹn wọ́n á wá máa ṣe bí ẹ pé wọn ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ, wọ́n á máa ṣe bí ẹ pé wọn ò gbọ́. Èmi ò mọ báyẹn fẹ́ ṣe o, mi ò mọ o, mi ò mọ o.
Ẹ gbà tẹ̀ sí máa bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Gbéra wa jọ.
Ẹ gbà tẹ̀ sí máa bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ọkùnrin kẹ́ dá sétò. Ẹ máa bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kí lẹ wá dá sétò sí àlẹ́ ẹ mú mọ̀ràn tí yín wá. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Wọ́n gbé pineapple, Fúlàní sì dá màálù ọlọ́ba ogun 5 acres of pineapple jẹ́ nílẹ̀ tẹ́ni ẹlẹ́ni fowó rà. Ẹjẹ́ àtúngbè ìpè míì ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè ti wọlé o.
Ẹ káàárọ̀, olóòtú.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ káàárọ̀, olóòtú.
Gbogbo ayé ló ń gbọ́ yín o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àwa tá a bá ń pẹ̀já máa kó níbi ẹ̀rọ tá a fi ń wò wá. Etí ò gbéjì, etí ò gbéjì, kì í ṣe kí nǹkan wá máa hàn bí ṣe hàn náà ní hàn wọnú orí tá a fi ń wò wá móhùnmáwòrán wa. 08023687432 iná la fi dá sí ètò. 08023687432 iná la fi dá sétò. Kí ni ọ̀nà àbáyọ o? Kí lè ro tiyín? Ta ló lórí Yorùbá? Bó la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ti di kanranjẹ́gbọ̀n sínú igbó Yorùbá, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn láì ṣẹlẹ́mọ̀ṣọ́? Àwọn Fúlàní wọ́n fi oko 5 acres tẹ́ ní Ìkirè, pineapple tí wọ́n bàjẹ́ òun, kò sí nǹkan kan tí wọ́n ṣe sí. Nígbà wọn bá dé tọlọ́pàá, wọ́n lè máa ní àwa ò fún ẹ̀yin ní ₦50,000. Ṣèbáwọn wọn nílùú wọ́n fún wọn fi á pé wọ́n ti mú wọn tí mi ra sẹ́wọ̀n, tí wọ́n kó gbogbo màálù wọn, tó wo màálù wọn, èyí tó bá ká ń bẹ̀ tí wọ́n tà tí wọ́n fi. Ṣùgbọ́n nígbà tí ò sófin, ó mà ṣe o.
Hello.
Hello, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Yeah, à ń pè láti ìlú Èkó.
Orúkọ yín o.
Adéròjú Adérẹ̀mí láti ìlú Èkó láti ń pè yín.
Agbègbè wo nípínlẹ̀ Èkó? Torí Èkó pọ̀.
Adérẹ̀mí láti Èkó.
Agbègbè wo lÉkòó?
Èjìgbò, Èjìgbò.
Láti Èjìgbò.
Èjìgbò.
Èjìgbò, Ìkọ̀tún Ègbè, gbogbo bẹ̀rù. Ọyẹ bá wa dá sétò.
Lórí ọ̀rọ̀ ààbò tẹ́ ń sọ, lórí ẹ̀rọ ààbò tẹ́ ń sọ. Ṣe rí ohun tí mo rí sí ń bẹ̀ ní contribution tèmi ni pé tí wọn ò bá tí ì dá agbára padà fẹ́ni tó tó ṣe, gbogbo eléyìí tá à ń sọ irọ́ ni. Torí ibi tí olóṣèlú ọba ti ríbi lòyàn sí, ṣé ń gbọ́ mi? Tí Lòyàn sí, wọn ò ní mú ẹ.
Gbogbo ayé ló ń gbọ́ yín.
Gbogbo ọ̀rọ̀ ààbò tó mẹ́yẹ yìí, ókè, ẹ jẹ́ ká fi tìbí kan wò. Ẹ wo bá Gani Adams, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan tó ń enlight wá sí àwọn aspect kan. Ẹni tó tó pàṣẹ fún Gani Adams yìí, ìjọ wà lérí agbára?
Rárá.
Kò sí lérí agbára, torí pé wọ́n ti mọ̀ yí pé tí àwọn bá fún ẹni bẹ́ẹ̀ ní ẹni agbára ìlú sílùú. Àwọn gbogbo eléyìí tá a gbà ó kéré sí i, àwọn eléyìí tí wọ́n gbé sókè, òun ni wọ́n ń káàkiri, wọ́n ń ṣe camouflage káàkiri gbogbo báwọn olóṣèlú tó wọ́n ń tẹ̀lé wọn káàkiri. So it's better kí wọ́n dá agbára padà bó ṣe wà, wọ́n má pàtẹ̀rẹ́, kí tẹ́ wà bó ṣe wà, ká máa follow tàn. Èyí ni ló máa mú ààbò láti fẹsẹ̀ múlẹ̀. Èyí tẹ́mi rí síbẹ̀ nìyẹn. Ọ̀ṣun látẹ̀kọ́ mo ti ń pè wọ́n.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni láti Èjìgbò ní ìpínlẹ̀ Èkó. Ẹ ṣé gan ni. Nǹkan tó tá fi dá sí ètò náà ní 08023687432 náà la fi bá wa dá sí ètò. Ẹ jẹ́ á gba ìpè kan bíi méjì sí i ká tó máa lọ. Nǹkan tó tá fi dá sí ètò ní 08023687432. Ètò ààbò, ojúṣe gbogbo wa ni. Kí lọ́nà àbáyọ tá a fi bọ́ lọ́wọ́ àwọn Fúlàní? A pariwo àwọn míì, àwọn tí wọ́n ń da màálù ní ìṣòro. Tí Yorùbá bá sì kojú, tó bá gbéjà kò wọ́n, bíbẹ́ lórí pípa àwọn èèyàn, bíba nǹkan oko jẹ́, léyìí tó ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀, torí wípé a gbọ́ pé Yorùbá kan lọ bá Fúlàní ibi tó kó màálù rẹ̀ sí, tó lọ pa màálù rẹ̀ àbọ̀ lọ kọ màálù rẹ̀. Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ màálù yín lọ jẹko olóko, tó ṣe pé wọ́n bá gbogbo ìgbẹ́ wọn, wọ́n bá gbogbo ojú ẹsẹ̀ wọn bẹ̀, wọ́n sì tọpa wọn. Nígbà wọ́n bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní yìí mú, tó bá di pé wọ́n bá nǹkan bíi 50 million jẹ́, 50,000 àbí 100,000, wọ́n máa fi bẹ̀bẹ̀. Níwọ̀n ìgbà tó ṣe pé àwọn èèyàn wa ni wọ́n ń kó màálù fún wọn, á pé òkè o, màálù mélòó lẹ dà kọjá ń bẹ̀? Màálù 100 ni o, màálù 50 ni. Ọ̀yá, ẹ sí gbogbo màálù tí wọ́n sì ta màálù tí wọ́n kówó ẹ̀ fún àgbẹ̀. Kò sí gbogbo àwọn òfin, kò sí gbogbo àwọn òfin. Ní tí àwọn ọlọ́pàá ó tún máa sọ ni pé àwọn ò lè de màálù mọ́lẹ̀ káwọn máa bá wọn bọ́ wọn o. Gbogbo eléyìí, ìjọba wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ bì kan gbogbo àwọn màálù tí wọ́n bá ti mú, tí wọ́n ń ṣe pé àwọn ni màálù tí wọ́n ń jẹ oko olóko, ibi tí wọ́n máa kó wọn sí, tó pé inú igbó wọn kọ tí wọ́n fẹ́ǹsẹ̀ tí wọ́n máa táwọn ẹ̀ṣọ́ sì wà ń bẹ̀. Ẹ̀ ń bá ti san gbèsè rẹ̀ yóò lọ. Ẹ̀ tí ó bá ti san gbèsè láàrin iye ìgbà báyìí tí wọ́n bá ń tà, wọ́n fi lè gbó ilẹ̀ Yorùbá lẹ̀, tàbí àti ẹ̀fẹ́ wọn nu igbó wa mọ́ rárá. Ẹ já gbé pè, ẹ já gbé pè. Ẹni tí pè tẹ́lẹ̀, ẹ fẹ́ já fáwọn míì láàyè kí wọ́n pè. Àwa tá a bá ti pè tẹ́lẹ̀, ẹjọ́, àwa tá a bá ti pè tẹ́lẹ̀, já fáwọn míì láàyè kí wọ́n pè. 08023687432 iná ní òǹkà ẹ̀rọ tẹ́ fi bá wa dá sétò. Àwa tá a ti pè tẹ́lẹ̀, ẹjọ́, ẹja fún àwọn míì ní àǹfààní káwọn náà pè kí wọ́n ráyè pè, torí wípé ìtàn Yorùbá la pè tó ó wà fún gbogbo ọmọ Yorùbá jákèjádò, torí bùtùrọ̀ orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé náà ni ìtàn Yorùbá wà fún. Ẹ bá jẹ́ orí WhatsApp ni, kò bá jẹ́ orí kínní, ẹ jẹ́ ká gbé. Hello, hello.
Hello, ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀.
Ah, Afeez lórúkọ tèmi o, ilẹ̀ Gẹ̀ẹ́sì mo ti ń pè o.
Ẹ bá wa dá sétò, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ yẹri tèmi rí sọ̀rọ̀ yẹn ni pé a gbọ́dọ̀ mú àwọn olóṣèlú, àwọn tó ti wà ń bẹ̀ ní ìsìn, wọ́n ti jẹ lọ náà bọ̀, àwọn tó fẹ́ wọlé la gbọ́dọ̀ tira mọ́. Ẹni tí ò bá ti lè ṣe Yorùbá security guarantee, kí wọ́n má dé, wọ́n má dẹ̀ sign ẹ̀, kí wọ́n má tiẹ̀ jọ ṣe rally rárá. Ọ̀ṣun àtèkìtì tó ń bọ̀, wọ́n gbọ́dọ̀ sọ fún gbogbo candidate ṣé ẹ lé àwọn Fúlàní security guarantee, wọ́n gbọ́dọ̀ sign ẹ̀. Ẹni tó bá dẹ̀ sí lóhùn ò lè ṣe, òkè o, báwa ṣe rally ń bí o, gbọ̀nà bòmíì lọ ọlọ́ọ̀lẹ̀ Fúlàní lọ́ máa ṣe rally ń bẹ̀. Ọ̀nà kan lèmi rí tó yẹ pé gbogbo àwọn candidate yẹn tí wọ́n á fi gbà.
Orúkọ wọn lẹ̀ tí wọ́n á ti sign lẹ́ẹ̀kan nìyẹn. Kọ́sán bá ti wọlé tán, wọn ò ní ráyè àwọn aráàlú mọ́.
Ẹ ṣé, ẹ ṣé gidi gan ni. Ìmọ̀ràn ńlá lẹ mú wá. Ẹ ṣé pọ̀ fún àwa tí à ń tẹ̀lé àwọn olóṣèlú náà là ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a láà pariwo Yorùbá Nation, a ti sùn nísìn, a ti sùn. Gbogbo tó yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní máa pariwo rẹ̀, kí ìdánilẹ́kọ̀ọ́ máa wà lórí rẹ̀, gbogbo ẹ̀nu. Àwọn tó fẹ́ fi ọ̀rọ̀ Yorùbá Nation jẹun, wọ́n ti fi jẹun, wọ́n ti fi rówó tí wọ́n fẹ́ rí, wọ́n ti yó. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti di blogger, wọ́n ti di fracas báyìí, wọ́n ti gbàgbé ọ̀rọ̀ kìíní. Ẹjọ́ tó wá di 2026, ẹ̀ẹ́dì tí wọ́n ò tó fọ́n jáde, àròyé yóò sì lè ta, ojú ti là tó. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò tá a fẹ́ ṣe ní December 28, àrọ̀wá ẹ̀ bá wa dá sí i. Èyí tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà ni. Oníbẹ̀ta ni ètò tọdún yìí. A sọ̀rọ̀ nípa ìtàn, nípa àṣà, a sì sọ̀rọ̀ nípa ètò ààbò ilẹ̀ Yorùbá. GTB Bank náà ni à ń lò. Tá a bá fẹ́ bá wa dá sí, GTB Bank, 0725943605. Laji Abbas náà ni a bá ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí, 0725943605, Laji Abbas. Kò bá dẹ̀ jẹ́ fóònù nọ́mbà mi lórí Opay. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ jẹ́ á ṣe ra wa lọ́kan. Ẹ̀rọ ìjà àgbà kọ́ lélẹ̀, Aláàfin làgbà, Ọ̀ọ̀ni làgbà kọ́, Alákéjì ju Àwùjalẹ̀ lọ nǹkan bílẹ̀ Yorùbá ò sì dáa ni. Ẹ ṣé pọ̀.